Bọ́dé o. Ha ha. Yeah. Orí mi máa burú. Ah, kórí mi má ṣe gbàbọ̀dé o. Ìsinmi lọ́kàn mi fẹ́. Ìsinmi lọ́kàn mi ń bèrè o. Yeah. Ìsinmi lọ́kàn mi fẹ́ o. Bàbá jẹ́ kọ́kàn mi ó mọ ìsinmi. Èyí mo béèrè fún. Kàbíyèsí mo béèrè. Èyí mo béèrè. Èyí múnú mi dùn nílé. Yeah.
Kimberly.
Yes, sir.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Thank you, sir.
Congratulations.
Thank you, sir.
Congratulations.
Thank you, sir.
Nǹkan ìwúrí ló ṣe fún iléèwé wa yìí. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí orí tiẹ̀ náà wú.
Ẹ ṣé, sir.
Inú mi dùn gan. And mo mọ̀ pé on behalf of the entire staff of this school, I appreciate it gan.
Thank you, sir.
From our heart.
Thank you, sir.
Ṣé gan.
Congratulations, Mrs. Kimberly.
Ẹ ṣeun, sir.
Congratulations.
Thank you, madam.
Ẹ pẹ̀lẹ́ yẹn ọmọ. Sí ẹ ṣe ti rí i pé àṣeyọrí máa ń dùn báyìí.
Yes.
Iṣẹ́ takuntakun tẹ́ ṣe ni. Your hard work ló ní result ẹ̀. Ẹ̀yin náà ẹ kú oríire o. Just make sure that you keep it up.
Ọ̀gá, mo tiẹ̀ mọ àwọn méjèèjì dáadáa. They are very good. They really try.
Please keep it up. Eh?
You can go back to your class.
All right. Ah.
Ẹ ṣé gan, sir.
Yes. So on that note, I think we'll go back to our.
Ẹ ṣé gan.
Yes.
Thank you, ọ̀gá.
Ìyá tí mi lọ ló wà. Báwo ló ṣe ṣe báyìí náà o? Kí ló lè tó yẹn tó ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú àwọn òṣìṣẹ́ mi? Tó bá ti wo ipò tí mo wà ń bì, wàá wo ipò tí mo wà ń lè náà.
Bẹ́ẹ̀ ni, ìyẹn gangan ni mo rò tí ò ṣe jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ ṣe. Bí mo ṣe wọ ọ́fíìsì, ó yẹ kí n já ẹ sí òwò ni. Yes. Tí ẹ gbọ́ ná, ṣé nǹkan tó ṣe ẹnìkan ò ṣerú ẹ̀ rí ni? Ṣóun nìkan ni tíṣà nínú skul yìí ni? Àbó nìkan ló máa kọjú olùkọ́? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Ó dáa, ó dáa. Kí ni nǹkan gan-an tó fẹ́ kí n ṣe báyìí sí?
Collect the gift back. Lọ gba gift yẹn padà.
But you know that's not possible.
It's possible.
Ah, ìyẹn ò lè ṣe é ṣe. Ẹni tá à ń sọ̀rọ̀ yìí kì í ṣe kó béèrè ẹ̀bùn lọ́wọ́ mi. Nǹkan tí mo ṣe fún mo ṣe nítorí ó ṣe nǹkan ìwúrí ni. Mo dẹ̀ fẹ́ encourage ẹ̀. Ó ní kí n plan pẹ̀lú àwọn colleagues ẹ̀ pé ká surprise ẹ̀. How will it sound? How will it look? Kí wọ́n sọ pé kí n gbà padà. Well, I'm not stupid.
O ṣe òun tanra ẹni. Experience is the best teacher. Ṣé mo pé yémi àti ẹ, ó máa gba gift yẹn padà. Oníbàárà ẹ, o tún ti ń bó lè ń bọ̀.
Aláìmoore máa níyàwó ọ̀gá wa yìí.
Ẹ bọ̀, kí ló kan wọn lọ́wọ́ náà ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Ọ̀gá ló mọ nǹkan tó ń rí tán fi appreciate ẹ̀.
Àbí àwa other teachers gan tó tiẹ̀ yẹ ká máa ranjú, ká máa gbé mú, ká máa tẹ̀lẹ̀ fífo kọjá gan, àkókò bínú.
Ẹ orí èèyàn bá ṣe ni, ó mọ̀ pé Kimberly ó calm. Tó bá jẹ́ pé èmi ló bá ṣe, Ogun ò tiẹ̀ ní fẹ́ try ẹ̀.
Kí ni? Ní kí ni? Kí lè ò bá ṣe ná?
Ẹni tó rí nǹkan yìí tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹ̀ tó ti sọnù ńkọ́? Madam tóun àtọ̀gá tó jọ open school yìí, òun dà ṣe bó dùn adé lòun náà.
Ó dáa, wá gbọ́ o, kí wàá lè rò tiẹ̀ o?
Ṣé ìwọ ò mọ̀ pé school yìí ló wà tó gà fi mú, tó fi fẹ́, tó fi sọ́ dìyàwó? Ó lè rò pé Kimberly náà fẹ́ fọ́kú ẹ ní.
Ah, ọ̀rọ̀ yẹn nìyẹn, ọ̀rọ̀ yẹn nìyẹn. A jẹ́ pé ntálákátá ń jẹ.
Ló fi ń lo ẹgbẹ́.
Òwe tó bá mu gangan nìyẹn. Ṣe rò pé ọ̀gá gbádùn ni? Ọ̀gá ò kí ń appreciate èèyàn. Ah, tí ò bá ṣe ọlá Princess Kimberly, how are you? Tí ò bá kí ń ṣe ọlá Princess Kimberly, á ti lọ.
Kì í ṣe pé ọ̀gá ìfẹ́ appreciate èèyàn, ìyàwó wọn gan báyìí ni ò jẹ́.
Wàláì, ṣé ẹ̀yà alábùkù gbà ó ní ìyáàfin Ọládipúpọ̀ àbí kí ló ń jẹ́ yẹn? Àǹfààní lásán ló dé ní o, kò ń ṣe pé ó mọ nǹkan kan o, kò mọ nǹkan kan.
Rọra pariwo, rọra má kó bá mi o.
Kí ni kò mọ nǹkan kan bóyá wáyé? Ẹ wo princess, tẹ bá ṣàtìfẹ́ lọ, jẹ́ kémi mọ̀, kémi náà tètè máa lọ.
Ẹ dúró ké ẹ sọ fún mi o, torí ìgbà ló ń dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò mí ò ń ṣajákájá rárá. Ah, mo ti kó akẹ́kọ̀ọ́ jọ rí dáadáa. Ibi tí mo ti kó akẹ́kọ̀ọ́ jọ tí mo ti ń kọ́ wọn lọ̀gá ti rí mi náà ti pè mí. So tí bá ti wọ́ọ̀kì máa padà sẹ́sẹ̀ àárọ̀ mi, that's it.
Ẹ̀yin ọkùnrin wo, ó dá mi lójú pé tó bá jẹ́ Princess Kimberly ló dá school lẹ̀, gbogbo wa yìí la máa jàǹfààní ẹ̀. Kí ni gan.
Èyí wá ní kí ni tẹ̀yìn ọkùnrin gan, ẹ̀mí àti níjà ti tẹ́lẹ̀ ni.
Ẹ wò ẹ ṣé, mo dúpẹ́. I really appreciate every one of you. Ẹ jẹ́ kí kálukú padà sẹ́nu iṣẹ́ torí ọ̀gá. Ẹ ṣé gan.
Kò sí wàhálà, ó ṣáà ti yí ẹ ibi tẹ́mi tò sí, ó ti yí ẹ. Kí n tiẹ̀ mo ló ti yí ẹ, àbí kí wọ́n bẹ́ẹ̀ gbé e lọ kíláàsì.
Ọkọ mi, ọkọ mi ò dẹ̀ jọ. Ìwọ náà ni máa bẹ̀, jọ. Bá mi bẹ̀ mọ́ mi, jọ. Ṣé èṣù ni?
Iṣẹ́ èṣù ni. Àbíbá, wáì tọ́mọ èèyàn máa ń parọ́ mọ́ èṣù? Téèyàn bá ṣe mọ̀ tán, wọ́n á lè mọ̀ ń ṣàwọn. Wáì tẹ́ ẹ ṣe kí n gba ẹ̀bí tiyín ná, tẹ́ ẹ kàn máa parọ́ mọ́ èṣù? Ṣé èṣù ló kọ́ ẹ wípé kó o lo oògùn tó máa ṣẹ́ oyún inú ẹ̀ dànù? Àbíbá.
Please don't go there now. Kò bá mi bẹ̀ mọ́ mi. Kó tiẹ̀ kọ́kọ́ dáríjì mi. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, ọkọ mi.
Ẹjọ́ kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá ẹ. Fọ̀rọ̀ yẹn rora ẹ wò. Abiyamọ wo ló máa ṣe gangan tí ò ní barajẹ́ bí mọ́mí ṣe barajẹ́ yẹn? Abiyamọ wo ló máa ṣe tí ò ní dùn?
Babe, I'm sorry. Jọ̀ọ́ bá mi bẹ̀ mọ́ mi. Bá mi bẹ̀ wọ́n.
Abiba, I'm not going anywhere. Go to her place, lọ bẹ̀ wọ́n fúnra ẹ̀. Ìwọ náà lọ ṣe bí ọmọlúwàbí, lọ apologize. Do the needful.
Babe.
Abiba, go there. Apologize.
Ṣó máa tẹ̀lé mi? Tó bá rí, ó máa dáríjì mi.
Èmi á tẹ̀lé ẹ. Abeg, get out, you are talking nonsense.
Babe.
Máa tẹ̀lé. Get out.
Babe.
Ẹ nígbà tẹ́ sọ pé ẹ̀yin náà ti fìgbà kan dá iléèwé sílẹ̀ rí, kí ni reason tẹ́ ẹ̀ kú ṣe tẹ̀síwájú?
Owó ni, ẹ̀yin náà mọ̀rọ̀ Olúwa yìí.
Owó?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bí nǹkan wo lẹ nílò owó fún?
Téèyàn bá máa dá iléèwé tiẹ̀ sílẹ̀, ó gbọ́dọ̀ ní ilẹ̀ tó máa kọ́ yàrá kàwé sí. Ó dẹ̀ gbọ́dọ̀ ní gbogbo nǹkan tí ìjọba máa fẹ́ kí wọ́n tó fún láyè láti dá iléèwé ní. Ó máa meet up requirement. Kò dẹ̀ rọrùn rárá rárá.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, nígbà tó jẹ́ wípé ẹ̀yin ti ní idea lórí dídá iléèwé sílẹ̀, tẹ́ ẹ̀ bá mind, bóyá kájọ fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè bá tètè mọ́, bóyá kájọ dá iléèwé sílẹ̀, àbí kí lẹ rò?
Kájọ dá iléèwé sílẹ̀, kájọ dá school lẹ̀.
Yes now.
Ah ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? A kì í wí síbẹ̀ ká kú síbẹ̀ o. Gbogbo wa pátápátá la mọ̀ pé nǹkan táwọn tó kù wá ṣe ò dáa, kò dẹ̀ dáa, kò dáa ló ń jẹ́.
Dúró ná, ṣọ́rọ̀ ló ń sọ gbòòrò ẹnu. Kò sẹ́ni tí mò ń dà lá òwú aláòdé ni ò jẹ́ ẹ̀. Wo, ní tèmi ní tèmi o, kò sí nǹkan tó ń ṣe tó burú. Bẹ́ẹ̀ ni, ó ṣó ti gbàgbé ni pé Ọlọ́run tó gbé ibi kalẹ̀ fún proprietor, òun náà ló gbé bẹ̀yẹ kalẹ̀ fáwọn náà. Ṣé kàn sí ní olórí kú ni àbí kàn para wọn? Èmi ò rí nǹkan tó ń ṣe tó burú o.
Bí èmi àti ọkọ mi ṣe jọ dá iléèwé sílẹ̀ nìyẹn, tí a pe orúkọ ẹ̀ ní Prince and Princess Oríadé Nursery and Primary School. Nígbà tí ó ń bára ọkọ mi kọ́kọ́ bọ́lé dọ̀dọ̀ mi, ó pè mí síbi àpèjẹ ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Lójú gbogbo èèyàn ló ti propose mi, tí mi ò sì lè sọ no.
As I'm living my life, life is all the time. Kò má lè yé wọn, kò dẹ̀ ní yé.
DJ, nice one. Oya, pàtẹ́wọ́ celebrant, pàtẹ́ pàtẹ́wọ́. Oh oh. Nice one, nice one, nice one, nice one. Nice one. Thank you, everybody. We really appreciate you. Now, before we go further, we need to call the celebrant. Maybe you might need one or two things láti bá wa sọ. Celebrant, please move forward. Keep clapping, keep clapping, keep clapping. Oh, yeah. Wait, wait, hold on. No.
Mr. Oyade, gbé wọn sókè. Mr. Oyade.
Wow, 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 wow. Say yes, say yes, say yes, say yes, say yes, say yes, say yes. DJ, DJ, DJ.
As I'm living my life, life is all the time. Kò má lè yé wọn, kò dẹ̀ ní yé wọn o rárá. Wọ́n fẹ́ kó bá mi, ọ̀nà lòdì wọn tákù mi. Olúwa cover mi, kò dẹ̀ lè bọ́dà mi. Wọ́n fẹ́ kó bá mi, ọ̀nà lòdì wọn tákù mi. Olúwa cover mi, kò dẹ̀ lè bọ́dà mi. Yeye, wọ́n lọ yẹ̀gẹ̀, ṣebí mi náà sùn ẹ̀gbẹ́, mi náà sùn ẹ̀gbẹ́. Tó bá délẹ̀, délẹ̀, àṣẹ wọn máa fèrègè. As I dey work here, I dey pray. Baba God will surely give me answer. Now we also don dey pay. We get say steady chop my lamba. Kíkó má ṣe pa lánàá mi. Baba bless my mother. Plenty money for pocket.
Báyìí ni eré ìfẹ́ wa ṣe bẹ̀rẹ̀. Kò tọ́jọ́, kò tóṣù, kódà kò tóṣù kan pàápàá tí oyún fi dúró sí mi lára. Oyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣẹ́ fún ọkọ mi kó tó di wípé ó gbà láti ṣègbéyàwó. A ṣègbéyàwó alárinrin, ayé gbọ́, ọ̀run mọ̀. Lẹ́yìn ìgbéyàwó wa, Ọlọ́run ò ro ti ẹ̀ṣẹ̀ wa, kò ro ti ìwà wa. Ó fi ọmọ méjì ta wá lọ́rẹ lẹ́ẹ̀kan ṣoṣo. Àwọn ìbejì mi kú oṣù 2 kí wọ́n pé ọdún 10 ní àwọn òṣìṣẹ́ mínísítírì mú ìwé wá wípé ìjọba ní kán ti ilé ìwé tèmi àtọkọ mi dá sílẹ̀. Why are you heartbroken? We all know this will happen one day. Torí a ti rí, a ti gbọ́ oríṣiríṣi àwọn tí ò bìkítà bíi tiwa báyìí tí ìjọba ti lock down school wọn. So it's not new.
Ṣé irú àsìkò yìí ló wà yẹ kó jẹ́ tí wọ́n mọ bí nǹkan ṣe gbówó lórí tó?
Nǹkan tèmi mọ̀ ni wípé ìjọba ò jẹ̀bi wa o.
Kí ló dé tí ìjọba ò jẹ̀bi wa? Or why is it not government fault? I mean, no provision for good jobs for graduates. Things keeps increasing by the day. There's hyperinflation in the country. So why is government not at fault? Ṣé torí pé wọ́n bá mi gbà báyìí nísìn, tó bá le jù lè lọ, ó máa dìjà ńjọ́ kan.
Ta la fẹ́ bàjá?
Ẹ má sọ bẹ́ẹ̀ o, madam. Ìjọba wo ni ò jẹ̀bi wa? Ìjọba tó máa gbówó lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọn ò dẹ̀ fún wọn níṣẹ́. Bẹ́yìn ṣe wà yìí, ẹ tó tó láàrin ara yín náà. Ṣe máa fira yín wé àwa tó jẹ́ pé abẹ́ yín la ti ń ṣiṣẹ́? Gbogbo ń tà ń ṣe bórí òrù ẹnu òjẹ́ náà ni inú ẹ̀ náà ti máa dá wa dúró. Ṣe fẹ́ gbọ́? Tọ́gà bá ní nǹkan tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin wọn lèmi máa wà o.
Ọ̀rọ̀ tó kọ́ mi náà yé mi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìwà kọlọ̀rọ̀ sí tí ọkọ mi wù ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ṣebí Yorùbá bọ̀, wọ́n ní ẹjọ́ kì í ṣẹjọ́ ara ẹni ká mọ̀mọ̀ dá ẹ̀.
Ní tèmi o, èmi ò dọ́gà lẹ́bi. Tí n bá ń ṣe àwọn ara wọn tó ń gbowó bọ̀bẹ́ lọ́wọ́ wa, Ọ̀gá ti pákí tí wọ́n á ti ṣe nǹkan tí ìjọba fẹ́ kó ṣe. Ìgbà wa amúwe wa, àwa wa amúwe wa, olóńgbò abẹ̀kẹ́ kọ́ngírí, òun náà tún kọ́mọ lẹ́yìn. A ní ìjọba ò fi ọwọ́ sí ìdásílẹ̀ iléèwé wa, but they refuse to play their role as a government.
Yes, òun ló fi gbogbo wa lọ́kàn balẹ̀ wípé kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe lẹ́yìn káwọn òṣìṣẹ́ wọn gbàbẹ̀ tẹ́lẹ̀.
Yes now.
Àwọn ìkà.
Nǹkan ló ti wá bàjẹ́ tán yìí.
Síbẹ̀síbẹ̀ náà, inú gbogbo wa náà ò dùn. Ìjọba náà ṣàmọ̀ pé àwọn tá à ń ṣiṣẹ́ lábẹ́ iléeṣẹ́ yìí pọ̀. Àwọn náà ló sì sọ pé wọn ò fẹ́ olè, wọn ò fẹ́ ọ̀daràn àti jàǹdùkú àtàwọn tó ń gbé sùnmọ̀bí tó ń gba ransom. Kí ló wá fẹ́ ká ṣe?
Just imagine, they deprive people of their means of livelihood and yet they refuse to provide job opportunities. Ah, ah, wicked people.
Ó ga o, àwọn ìjọba orílẹ̀-èdè yìí wọ́n dájú ṣá.
Dájú.
Ọ̀kálá burúkú ni wọ́n ṣá. But madam, ẹ sọ̀rọ̀ ni.
Kí ni mo tún fẹ́ sọ? Ọ̀rọ̀ dé bọ́lọ́gbọ́n dẹgbẹ́ òmùgọ̀. What else can I say? The situation has gone bad already. This family can't stop government decision.
Yes.
Ah, good.
And see, they say we must pull down the school building and rebuild to a modern standard. And now, the bank has declined our loan application. Yes, because their valuer said our project lacks economic prospect.
Ah, ìjọba orílẹ̀-èdè yìí.
Ọ̀dájú ni ìjọba àwọn orílẹ̀-èdè yìí.
Well, àti báyìí àdùn property kọ́ ni problem wa o, bí kò ṣe ẹ̀rọ àwọn ìjọba tó ń bà wá.
Kí lẹ̀yin wá advice wa pé ká ṣe lórí ẹ̀?
Ẹ ṣe rí, my candid advice fún yín ò ní wípé ẹ ta ibi kẹ́ lọ fi develop ibòmíì. Yeah, nítorí pé tá a bá bá yín handle ẹ̀, àkọ́kọ́ náà, 15 years la máa fi lò ó ká tó dá padà fún yín. Ẹ̀kejì dẹ̀ ni wípé a lè fún yín ju two bedroom apartment lọ. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ tún wá rí i láàrin 15 years yẹn, tí ìjọba bá lọ dáwọ́lé another project lójú ọ̀nà yìí tó jẹ́ kí wọ́n wo gbogbo àwọn wájú yẹn àti bí nǹkan ṣe rí, àwọn ò lè ṣọ́ọ̀tì o, àmọ́ èyí ń kọ́ tí yín lèmi ń consider o.
Ọlọ́run ti dá wa láre báyìí. Ìwé ìrìnnà lọ sókè òkun títí ẹ ti bọ́ sí i. Ẹ fà wálẹ̀, ẹ máa lọ ti yín. Tá a bá ti tó owó jọ ń tiwa, àwa náà kó jọ papọ̀, àwa bá yín. Kó tó di pé àwa máa dé, ẹ̀yin ti máa jókòó dáadáa níbẹ̀ yẹn. Ẹ máa lè kéta fún wa.
Irú ìmọ̀ràn wo ló ń fún mi yìí, ọmọbìnrin yìí? Kémi fi yín sílẹ̀ kí n máa lọ sílùú òyìnbó. Láwọn ọmọ tó jẹ́ pé mi ò fìgbà kankan fún wọn lẹ̀ rí, kí n wá fún wọn lẹ̀ kí n gbà lóyìnbó lọ. Jọ tí wọ́n bá gbóná, ta ló fẹ́ pè o? Torí kò yé mi, gbogbo dúkìá ta ní òun láti tà yẹn. Ẹ̀kún òkẹ́kùn, ṣé ṣọ́ọ̀bù tó ní ìrìn ló gbọ́kànlé láti sanwó lé, láti jẹ, láti mu, títí dìgbà tí màá fi rí owó ṣàjọ sẹ́ǹdì sí yín? Mi ò rò pé o rò dáadáa o.
Èmi náà rò bẹ́ẹ̀, àmọ́.
Àmọ́ kí ni?
Tó bá jẹ́ pé àwa méjèèjì ò sí láyé mọ́, àwọn ọmọ ẹ̀ máa ṣe ilé ayé ara wọn.
Hello, Malam Nuru. Mọ́mì, ìyọ́kọ̀ mi. Ẹ jẹ́ kó wọlé. Yeah.
Ẹ káàbọ̀ mọ́mì, ẹ káàsán.
Tí n bá kàsán kọ́? Mo ní tí n bá kàsán kọ́? Ó lè sọ sọ́dọ̀sán kó kún lórí igi kó bẹ̀rẹ̀ sí kà. Wá mi, kí ni mo sọ fún ẹ the very last time tí mo wá sí báyìí? Ó dáhùn. Ṣé èmi ò sọ fún ìwọ pé tẹ́mi bá padà dé bíbá yìí, tí mi ò bá ti bá oyún nínú ẹ, tó bá wà nílé, kó má yọjú sí mi? Tó bá dẹ̀ jẹ́ pé ìta ló wà, kó má padà wálé. Ṣé mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ? Àwa sọ tán, ó wá ná káàsán, wọ́n káàsán. Sọ̀sọ́dàwẹ̀ kó má kà. Wo, jẹ́ kí n sọ fún ẹ, àti tó kéré àti tó tóbi nínú ẹrù ẹ, wọlé lọ́sìn kó lọ palẹ̀ mọ́. Mi ò fẹ́ rí ẹ mọ́.
Mummy, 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 mò ń gbìyànjú. Oyún ni ò dúró.
Ọlọ́run ò dẹ̀ ní fi ire fún ẹnu tó fi pè mí mọ́ mi yẹn. Kí ló dé? Wá ń bí báyìí, ṣé wọ́n ń so ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni? Ṣọ́bí sọ́ni mẹ́ja ni? Mo ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, ọmọ mi ò ṣe mọ́, ọmọ mi ò ṣàṣedànù mọ́, mi ò lára òfò.
Mummy, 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 ẹ ti ẹ wo mi, ilé bí wù mí lọ́mọ. Mummy, lọ́mọbìnrin, ìdẹ́jọ́.
Nígbà tí mo wá lọ́mọbìnrin kọ́, mo nígbà tí mo bóbìnrin kọ́, ṣé wọ́n sọ fún ẹ pé flower vase bíi tiẹ̀ ni mo bí ni?
Flower vase.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá ti yàgàn báyìí, flower vase la máa ń pè yín because ẹ dá fún nǹkan kan ju pé kàfi yín tó lé lọ home decor.
Ẹ jọ̀ọ́ mà, táwa lẹ̀ ń refer sí as flower vase?
Tátà lọ àlámú ẹlẹ́rọ lọ́ta ni ìwọ, of course.
With all due respect, mummy, ẹ dá padà. Bẹ́ẹ̀ni.
Kí ni kí n dá padà?
Ẹ dá ọ̀rọ̀ tẹ̀sán yẹn, ẹ kó jẹ padà. Ṣé èmi lẹ̀ ń pè flower vase? Èmi lẹ̀ ń refer sí as home decor?
Yes.
Ah, mummy, ẹ mọ̀ pé ẹ kì í ṣàbíamọ ṣá. Ẹ kì í ṣàbíamọ gidi. Ṣé tẹ́yìn bá jábíamọ gidi, ẹ máa pè mí flower vase? Àbí ìyá tó bí mi lọ́mọ ó lè dúró síbí báyìí kó máa pè mí flower vase? Mo ní kí n respect yín ni now. Mo ní kí n pọ́n yín lé. Bò ó dẹ̀ pé ẹ fẹ́ pọ́nra yín lé àbí? Ẹ fẹ́ pọ́nra yín lé. Ẹ dẹ̀ wo bí báyìí. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ní èní yìí, ọmọ yóò sí nílé o. Ọmọ yóò sí nílé àtọ̀. So tẹ bá bá mi try nonsense, ẹ máa regret ẹ ní.
Habiba. Lẹ́nu tiẹ̀ sí èmi, lẹ́nu ẹ sí mi.
Ìyá yìí, ọwọ́ tẹ̀ ń gbé bọ̀ yẹn, ẹ má jẹ́ kó kàn mí o. Because tó bá kàn mí, mo máa gé yín jẹ o.
Wàá gé mi jẹ. Wà ẹ máa gbà mí kẹ. Wàá gé mi jẹ. Ẹni lábẹ́rẹ́ ajá kó mu fún mi.
A ní ká pọ́n yín lé ni, àmọ́ ẹni pé ẹ mọ size
Habiba tí a fẹ́ sílé ó ti ya dìgbòlugi. Èmi pẹ̀lú ẹ̀ ò lọ́rọ̀, ẹni tó gbé ẹ wálé ni. Ọmọ mi ò ṣàṣedànù mọ́.
Ní kí ni?
Akọ ọ̀bẹ Ọmọ mi ò ṣàṣedànù mọ́.
Ṣé mo rí igi tó fọ́kọ mi ni?
Ọmọ mi ò ṣàṣedànù mọ́. Kọ́ yóò mú bọ̀ náà, á parí gbogbo ẹ̀ fún wa. Wàá gé èmi jẹ. Àwọn ìyá aláìyá ẹ̀ ló máa lọ bùjẹ́ ńlé. Àgàn.
Ẹ ti ń pè é like respect.
Akọ ọ̀bẹ pẹ. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan, mi ò lè dáhùn sálámọ̀ nsìn. Máa bọ̀ ńlé. Máa bọ̀ ńlé, ìyàwó ẹ̀ ti fẹ́ lù mí pa, máa bọ̀ ńlé.
Bẹ́ẹ̀ni, mo ti fẹ́ lù yín pa.
Máa bọ̀ ńlé o, kó wá lọ gbá abẹ́rẹ́ ẹ̀ fún o.
Múnú mi dùn lóko, yeah. Múnú mi dùn láwùjọ ọ̀rẹ́ o, o bàbá. Yeah. Jọ̀wọ́ wá múnú mi dùn níbi gbogbo. Jọ̀wọ́ pa mí mọ́ nínú ìrìn àjò ayé yìí. Èdùmàrè, má jẹ́ kí n ra máa yé. Múnú mi dùn.
Jọ̀wọ́ wá o. Ẹ jọ̀ọ́ wá o. Jọ̀wọ́ wá múnú mi dùn, ọba ọ̀run. Turn my shame to fame.
Alájà, ṣẹ̀dẹ̀ rò pé ó dáa báyìí ṣá? Ṣe rò pé ó dáa kí n ṣiṣẹ́ lọ látàárọ̀ kó dẹ̀ pé nǹkan tẹ́ máa gbé kò mí lójú náà ní wàhálà? Màmí, ṣó dáa kẹfẹ́ wá kí wa kí n dẹ̀ fún yín ní excuse kẹ́ má lè wálé? Kí n parọ́ fún yín pàṣẹ lé?
Ìwọ ló fà á.
Lọ́nà wo?
Kò sí àgàn nínú ìran tèmi. Èmi ò dẹ̀ gbọ́ rí nínú ìtàn wípé àgàn wà nínú ìran bàbá ẹ̀.
God. Mami, ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà lẹ́bi inú ẹ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni màmí, ipa kílẹ̀ yìí sà, ipa kílẹ̀ ti sà gangan lórí pé kíyàwó mi má bàa yàgàn.
Ìyá tèmi ò fi kọ́ mi bẹ́ẹ̀. Wọn ò fi kọ́ èmi pé kí n máa yọjú kiri ilé aládùúrà o, aláàfáà àbí babaláwo lórí pa fẹ́ bímọ on top waiting. Wọn ò fi yẹn pè mí.
Subhanallah. Alájà, ẹ dúpẹ́ fọlọ́run o. Kẹ́yà máa dúpẹ́ fọlọ́run pé àwa èso tá a tara yín jáde, Ọlọ́run kẹ́yìn látara wa.
Alihamudulilayi.
Mami, ẹ máa dúpẹ́ fọlọ́run pa wà òkè. Ṣé báwọn òbí kan ló ń torí ọmọ wọn gbàjẹ́?
Ah, ṣọ́ra àwọn yẹn tí wọ́n nìyẹn. Àwọn òbí tó torí ọmọ gbàjẹ́ yẹn, gbọ́dọ̀ ṣe kádàrá pé kọ́mọ tí wọ́n ṣe nìyẹn. Èmi dẹ̀ rèé, mi ní kíta nìkan má dáa, mi ò dìyàn lọ́wọ́ mú. Bí n bá rí ọmọ ọlọ́mọ tó fẹ́ ṣubú báyìí, èmi máa gbé ńlẹ̀ ni. Bọ̀tí pé wọ́n ń gbàjẹ́ torí.
Ah, mami, ọ̀rọ̀ yín ti yé mi dáadáa. Mo wá fẹ́ kẹ́ jẹ́ kí tèmi náà yé yín. Mami, ṣe rí condition tèmi àti ìyàwó mi wà, ẹ fi wálẹ̀ bẹ́ẹ̀, ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Bá a ṣe wà ń sìn yẹn, ó tẹ́ wa lọ́rùn. Mami, ogun ayé tẹ́ ń gbé kà láyà iná ò lè jẹ́ kóyún dúró lára obìnrin náà.
Kọ̀yún lẹ́nu ẹ sí mi, èmi ń gbé ogun ayé ti ìyàwó tiẹ̀ láyà ní òde.
Ma. Ẹ má bínú.
Ah, ok, ó ti yé mi. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní báyìí, mo ṣe understand ni. Ìwọ ni wọ́n ń rọ egungun síyàwó ẹ lápá kó lè má rí mi fín àbí.
Again, again, there we go again. Mami, ẹ wo, ó ti rẹ̀ mí, mo ti ṣe wàhálà púpọ̀. Ẹ jọ̀ọ́, ṣe gbọ́, ẹ fi mi lẹ̀.
Kọyùm.
Ọ̀rẹ́ lè ti tó mi.
Ó kúrò níwájú mi. Kọyùm, ó kúrò níwájú mi. Ok, Kọyùm, ah, kò burú. Ṣó wá rí ìyàwó ẹ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ máa rí wàhálà gidi látọ̀dọ̀ mi ni.
Láì jẹ́ kí n ṣàfiṣe. Ìyá ọkọ, ẹ rọra ṣe. Ẹ fà àwọn ọmọ sílẹ̀ kẹ́ jẹ́ kí wọ́n ṣayé wọn. Ẹ jẹ́ kí kankan eléyìí ó ta yín ní ìdí. Ẹ má gbógun táwọn ọmọ yín o. Bọ́kọ bá ti mojú aya, ẹ fi wọ́n sílẹ̀ kẹ́ jẹ́ kí wọ́n gbé.
Ẹ mà ti ń sùn.
Ṣé báwọn lọ́mọ ohun tí wọ́n rí?
Ẹ pé daddy mọ́ ni.
Òun náà ni mò ń try láti pè. Ó kàn busy call mi, busy call mi ni, bóyá busy ń biṣẹ́. Màá tún tún pè.
All right. Good night.
All right, darling. Good night.
Good night.
Good night, bye bye.
Eegun láti inú eegun mi. Ẹran láti inú ẹran ara mi. Òun ni kò fi fún mi bàbá. Jọ̀wọ́ má jẹ́ kí ṣìyàn o. Ọkọ tí ó kẹ́ mi.
Ṣé tọmọbìnrin yóò gbé kọlu ẹ̀ náà?
Ọkọ tí ó pọ́n mi lé. Òun ni mo ń tọrọ bá mi. Dákun fi fún mi o.
Adé Ìfẹ́. Adé Ìfẹ́. Ìfẹ́ wúrà. Ìfẹ́ wúrà. Hello.
Hello, báwo ni? Kí ló tó gbé fóònù ẹ látàárọ̀?
Àwa náà ti pè yín tẹ́lẹ̀ tẹ́gbẹ̀ẹ́ kọ̀.
Èmi busy ni now.
Ìgbà tí ò ń ṣèmi ni mo fẹ́ bá yín sọ̀rọ̀. Àwọn ọmọ tó fẹ́ bá yín sọ̀rọ̀ náà ti sùn yẹn, so.
Ẹ but mo ṣe ṣàlàyé fún ẹ sìn pé mo busy ni.
O busy. O busy ló fi ráyè bá èmi àti àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Ṣebí torí èmi àtàwọn ọmọ yẹn náà ló ṣe ń ṣiṣẹ́.
Ara nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ náà nìyẹn, ṣó ti yẹ? Mo máa ní issues láti pè yín sìn. Ẹ̀yin náà dẹ̀ lè pè mí anytime.
Bó ṣe ń pè mí lemọ́lemọ́ yẹn, ọ̀gá mi ti ń complain.
Ṣebí ọkùnrin lẹ pé ọ̀gá yín yẹn? Ó dẹ̀ tún sọ fún mi pé ọmọ Nàìjíríà ń bí báyìí ni. Kí ló wáá fa gbogbo ká má pè mọ́, ká má pè mọ́?
Yeah, ọkùnrin ni. Yeah, ọkùnrin ni. But ó ti ń complain jù.
So èmi àti àwọn ọmọ yín à ní àǹfààní láti pè yín mọ́ nígbà tó bá wù wá, àbí?
Mo lé mi má máa pè yín, má máa pè yín. Ah, ṣé kò yí ẹ ní nǹkan ṣe máa ń pẹ́ kó tó yí ẹ báyìí? Ó dàbọ̀ jàre.
Ẹ hello, hello, hello.
Mummy, daddy máa bá wa sọ̀rọ̀ látànà.
Ó máa bá yín sọ̀rọ̀, ó kàn jẹ́ pé dáhùn pé ó busy níbi iṣẹ́, àti wípé ó rẹ̀ bàbá yín díẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ hospital ni. Ah, Adéìfẹ́, Ìfẹ́ wúrà, it is not up to that. Daddy yín kàn need the rest fún 2 days ni. Màá bá yín pè é sìn, iṣẹ́ gbọ́, kẹ́ lè bá sọ̀rọ̀.
Okay, ma.
Adéìfẹ́, Ìfẹ́ wúrà.
Mommy.
Ẹ calm down. It's okay. Daddy yín máa bá yín sọ̀rọ̀. Ẹ́. Mommy. Darling. Oh, okay. Hello.
I'm sorry I've not been able to talk to you guys for a while. I've been so busy. Okay? But Kenny, Taiwo, I promise you a special package for your birthday.
Wow.
Okay? Your mom is going to take you out for shopping, and I'm going to pay for everything. Just pick anything you want.
Thank you, sir.
You're welcome. I promise you will see me soon, okay? I love you guys. Oh, give the phone to your mom.
Okay.
Sure, okay. Yeah, mo fẹ́ kó máa gbọ́ mi. Tó bá ní àwí ìgbọ́ àfà ìgbọ́, òun ló máa ń múyàn kíkà àbámọ̀ bẹnu. Ìwọ gangan ló ń bá wí.
No, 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 no. Like I don't understand you.
Ṣé o realize wípé mi ò ríṣẹ́ ṣe látijọ́ ẹ̀? Mi ò ní owó kankan lọ́wọ́. Ọmọbìnrin tó ràn mí lọ́wọ́ tó fẹ́ bá mi wáṣẹ́, ọ̀dọ̀ ẹ̀ ni mo wà. Ṣó ti yẹ? Mi ò dẹ̀ fẹ́ kó jẹ́ pé mo máa pàdánù oore tó fẹ́ ṣe fún mi. Ìdí nìyẹn tí mo ṣe sọ fún ẹ pé má pè mí mọ́. Gbogbo bó ṣe ń pè yẹn, ó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin èmi àti ẹ̀. Ni mo sọ pé èmi gangan ni màá máa pè ẹ́, kó má pè mí mọ́. Sórí time kékeré tí mò ń lò yìí, nítorí pé ọmọbìnrin yìí ò sí ara ni o. Tó bá wà ara mi ò lè ráyè láti máa bá ẹ ro gbogbo ẹjọ́ yìí o. Kí tó mí kanlẹ̀ tó tó bẹ́yẹn? Ó fẹ́ torí tèmi ní BP ni. Tó bá ní BP anyway, àwọn ẹbí ẹ ò jìnnà sí ẹ o, wọ́n á gbé ẹ. Tí tèmi ni mo sọ fún ẹ yẹn. Dàbọ̀.
Ah, any problem, ma?
I hope there's no problem. Hope there's no problem.
Mommy. Mommy,
I'm fine. Ẹṣin kò tiẹ̀ lórí eré sísá. Àgbò kò tiẹ̀ lórí ìjà jíjà. Bí mo ṣe kó tèmi nìyẹn o. Mi ò rò pé ẹ̀ẹ̀mejì tí mo fi gbé ilé tí mo jogún lọ́wọ́ àwọn parents mi fọ́kọ mi tèmi àti ẹ̀ fi jọ dá iléèwé sílẹ̀. Nígbà tí ìjọba tún sọ pé ká gbé iléèwé wa kúrò lórí ilẹ̀, mi ò rò pé ẹ̀ẹ̀mejì tí mo tún fi gba ọkọ mi nímọ̀ràn pé kó jẹ́ ká gbé ta kó lè wúlò fún láti fi ṣe ìwé ìrìnnà lọ sókè òkun. Lẹ́yìn tí ọkọ mi lọ tán, kò sóúnjẹ, kò sówó, mọ́ṣúárì ni mo ti lọ bá wọn fọ òkú kí n tó lè rí owó oúnjẹ fáwọn ọmọ mi. Owó yìí náà ni mo tùjọ títí tí mo fi ní kí n kó àwọn ọmọ mi jáde, kí n múnú wọn dùn, kí n make wọn happy for one day, kó tó di pé ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ sí wa.
Sórí èmi àti ẹ, ọ̀rọ̀ wa ó ti di ọ̀rọ̀ àkísà tó dágbére fákìtọ̀, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró mọ́. Tó dẹ̀ rí kí èmi Olúwatóyìn Àbíbá kí tó fi rí ayé ẹ̀ lẹ̀, ó máa padà sí bí mo ṣe bá ẹ.
Àbíbà, Àbíbà, tó o bá máa lọ kó o máa lọ, èmi ni màá padà sí bó ṣe bá mi. Wàá padà sí bí mo ṣe bá ẹ ní pátá kan búra kan.
Ní kíni àti kíni àti kíni?
Èmi ni kíni, èmi ni kíni àti kíni? Àlọ́ òmòrè sẹ̀, ìwọ tó yẹ pé pàtó máa ṣe project yẹ, báṣọ mi ṣe tóbi tó yẹ, shirt mi lọ wọ̀ lọ ṣe exams, èmi ló bá wípé àti kí tún ni.
Lẹ́nu lọ́kọ́ tó máa fẹ́ fún tó ń fẹ́ gẹ̀ tó ń fẹ́ nu tó ń fẹ́ gbogbo ẹ̀ alákìísà, wọ́n yé máa pariwo sí mi létí jàre, tó ń fẹ́ nu tó ń fẹ́ gẹ̀ tó ń fẹ́ gbogbo ẹ̀. Ẹ kíníkan kíníkan olùkọ̀tàn máa kọ́ lọ wọ́n rí báyìí. Ṣó fẹ́ gbọ́? Sórí ìyẹ́ ẹ̀yẹ tó ń tiẹ̀ gangan gangan tó ń tiẹ̀ ẹ́ ní àwòyẹ, sórí nígbà tí wọ́n máa fi ẹ́ lẹ̀ tó máa padà sí square one, ìyẹ́ ẹ̀yẹ abẹ́ sùn.
Ìyá ẹ̀ bẹ̀ sùn Àbíbà.
Ìyẹ́ ẹ̀ ló máa bẹ̀ sùn.
Ìyá ẹ̀ bẹ̀ sùn.
Ìyẹ́ kọ yú. Ìyẹ́ ẹ̀ ló máa bẹ̀ sùn.
Jọ́sọ̀ yé.
Kò ní wọlé mi wá.
Adé ìfẹ́. Ìfẹ́ wúrà.
Kò ní wọlé ẹ wá.
Omi gbẹ lẹ́yìn ẹja mi.
Kò ní wọlé wá wá. Kò ní wọlé mi wá o. Kò ní wọlé ẹ wá. Kò ní wọlé wá wá. Ẹkún òṣè a ò ní fojú.
Ẹ Malam Nuhu, ẹ jọ̀ọ́, ṣe kíá.
Ọmọ tàbí.
Ṣe kíá, ṣe kíá. Ìkejì ńkọ́?
Ó wà nù.
Ó yá, ó yá, ó yá.
Níyàn kú mọ́ wá lọ.
Ẹ gbé síbẹ̀.
Ṣé wọ́n ní kí aláyọ̀ ó bà mí o?
Adé, ẹ má worry.
Ká má fojú
Kò máa jẹ́ kí èèyàn máa pariwo mọ́ ni, ẹ má worry.
ká má fojú sàkún ọmọ o.
Ẹ jọ̀ọ́, ẹ tètè.
Ká má fojú sàkún ọmọ o, bà mí o. Jọ̀wọ́ o, má jẹ́ kó wọlé
Ọ̀gá ńkọ́?
Ẹ wo, màá pọkọ mi, màá pọkọ mi. Ẹ gbé yẹn síbẹ̀, màá pọkọ mi.
Bá mi wọ́mọ mi.
Ẹ gbé sínú búùtù dáadáa.
Kò lè gba bíi àwọn lù.
Ọmọ mi kó má ṣe yàn kú. Ọmọ mi kó má ṣe dòkú mọ́ mi lọ́wọ́. Bá mi
Ẹ wá ní wá sálẹ̀ àbíbo ló dà?
Bá mi ṣọ́, bá mi wò ó, Èdùmàrè bá mi ṣọ́.
Kí ni gbogbo jágbajàgba yìí? Bó ti ń ṣerú ẹ̀? How can? Ṣé kò gba driver's license ni tó máa lọ tẹ odidi ọmọ méjì mọ́lẹ̀ pẹ̀lú mọ́tò like that? Irú driving style or skill wo nìyẹn? I mean, it's preposterous. It's on head. Kò normal.
Hello, I will make sure pé mo sìn dẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ni, because nǹkan tó ṣe yẹn ó worth kó lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ni straight. I promise him ẹ̀wọ̀n. Yes now, tó bá sọ pé òun mú àwọn èèyàn tó lówó àbó lówó fún rẹ̀, I will let him understand that I have a competent human rights lawyer tó máa dì pẹ̀lú ẹ̀. I assure you that.
Mo sọ bẹ́ẹ̀ náà. Àmọ́ ọ̀gá, ẹ dákun, ẹ ṣe kinní kan fún mi. Ẹ jẹ́ wọ́n tú ọkùnrin lẹ̀ o. Ẹ jẹ́ wọ́n tẹ́lẹ̀ lẹ́ni lẹ̀. Òun kọ́ ló pa mí lọ́mọ. Ṣe bọ́ọ̀lù ló fún mi? Òun náà ló sì gbà lọ́wọ́ mi. Wọ́n ní Ọlọ́run ìpáyọ̀ lórí kó má fi irun gbọ̀n rọ́pò. Owó mi báyìí sùnsùnsùnsùn tó gbòdìdí ọkọ lọ́wọ́ mi, tó sì lọ rèé fóbìnrin mi. Ó tún wá ṣe pàbámbarì, ó tún kọ̀tínì nínú láìpẹ́ mi. Ó kàn tún mọ́ ọmọ méjèèjì tó fún mi, ó kàn tún pa ni. Kí ni fọ́ọ̀tì ẹni yẹn? Ẹni yẹn kọ́ ló pa mí lọ́mọ, Ọlọ́run ló pa mí lọ́mọ. Lẹ́yìn àrà, àrà náà ló tún kù. Àrà tó náà tún fẹ́ fi mí dá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lókùn tí mo dúró dè. Àrà tó kù tó náà fẹ́ fi mí dá.
It's okay. Ẹ take care easy, ṣe gbọ́.
Ó ti tó, ó ti tó. Ẹ wo ọ̀gá, tẹ́ ẹ bá ti fẹ́ kí n lọ dá gbogbo police station yẹn rú, tẹ́ ẹ fẹ́ kí n lọ jó station yẹn nínú, ẹ jẹ́ kó tú ọkùnrin yẹn sílẹ̀, kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Torí òun kọ́ ló pa mí lọ́mọ, òun kọ́ ló pa mí lọ́mọ, òun kọ́ ló pa mí lọ́mọ, Ọlọ́run ló pa mí lọ́mọ.
Tó a lè dọ́lọ́run lẹ́bi, ẹ lè dọ́lọ́run lẹ́bi.
A lè dá, a lè dá. Ó ti yé mi báyìí, ó ti tó, ó ti tó. Àrà rere tó máa ń dá yẹn ò fàyè mi dá. Àrà rere tó máa ń dá yẹn ò fàyè mi dá. Bó ti ń sọ nobody ti somebody. Lọ́lá ìgbọ̀nsẹ̀ lọ́wọ́ bàbá anybody. Àrà rere tó máa ń dá yẹn ò fàyè mi dá.
Kò ní wọlé mi wá.
Àlọ́ rere tó máa ń dá yẹn ò fàyè mi dá.
Kò ní wọlé ẹ wá.
Ẹ̀mí mímọ́, níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Kò ní wọlé wá wá.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Ẹni wọlé mi wá o.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Bẹ̀rẹ̀ sí lẹ́yìn o.
Ẹni wọlé ẹ wá. Kò ní wọlé wá wá. Ẹkún òṣè. A ò ní fojú sọkún ọmọ. Ọmọ tàbí yóò dirú dìgbà. Wọn ò níyàn kú mọ́ wa lọ.
Ẹ madam, ẹ̀yin náà la ṣètúwárí. Ẹ̀yin àgbà náà lẹ ní tẹ́lẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́.
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́.
Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ẹ̀yin náà bá tiẹ̀ ronú bí abiyamọ. Ẹ wo ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí, obìnrin yẹn, ọmọ méjì péré tó kù fún láyé lọ́run nìyẹn. Kò sí òkú níbì kankan, kò lọ́kọ. Àwọn ọmọ yẹn ló rò pé yẹ tó má tiẹ̀ ti dàgbà o. Ah, ẹ wo, ẹ má tiẹ̀ jẹ́ ń sọ̀rọ̀, kò dáa ṣá.
Madam.
Kò dáa.
Madam, ṣe rí ibi tẹ́ sọ̀rọ̀ dé, ó kúkú yé wa. Abẹ́ nítorí Ọlọ́run, ẹ̀yin náà máa bẹ̀ sí daddy yẹn, jọ ẹ bá wa bẹ̀ wọ́n kọ́ má jẹ́ kọ́rọ̀ èyí kọjá bó ṣe yẹ lọ, ẹ jọ̀ọ́.
Ó dáa, kí n bá yín bẹ ọkọ mi.
Bẹ́ẹ̀ni.
Kó má jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó pọ̀ ju bó ṣe lọ. Máa bá sọ, máa try effort mi, àmọ́ law gbọ́dọ̀ take action ẹ̀, because a gbọ́dọ̀ mú gbogbo kìíní with levity bẹ́yìn ṣe mú yẹn. Kò easy bẹ́yìn. Ọmọ lápè, ọmọ méjì tọ̀ntọ̀n, ọjọ́ òun ló fẹ́ bí àwọn ọmọ tó fẹ́ dàgbà táwọn ọmọ yẹn? Ẹ fi ṣírò ara yín.
Ẹ wo madam, àá náà fọwọ́ yẹpẹrẹ mú, àá fọwọ́ yẹpẹrẹ mú.
Bẹ́ẹ̀ni, Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Máa try gbogbo effort mi o. Ṣọ́ra bí amọ̀ lèmi náà, àmọ́ ah.
Ẹ jọ̀ọ́.
I know you didn't intentionally kill my children. After all, mi ò ṣe yín náà. Mi ò rí yín rí. Ẹ ò rí mi rí. Kò síbi tí mo ti ṣe yín lẹ́ṣẹ̀ kankan tó lè mú yín kẹ́ ẹ ronú pé fẹ́ pa àwọn ọmọ mi. Ìdí nìyí tí mo fi sa ipá mi láti jẹ́ kán fi yín sílẹ̀ ní àhámọ́ tẹ́ wà, kẹ́ ẹ má bàa jìyà bí arúfin, torí ẹjọ́ kádàrá ni, ẹ̀yin kò lè pa mí lọ́mọ.
Ẹ ṣé gan, madam. Ẹ dẹ̀ kú àtẹ̀mọ́ra. I am so sorry about everything, ma. Má bínú sí mi. Kẹ́dẹ̀ máa wo ìyàwó mi náà mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe. Nítorí pé kò mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe. Wàhálà àti ìfòòró àwọn ẹbí mi tó wà lórí ẹ̀mí ẹ̀ ló jẹ́ kó ṣe nǹkan tó ṣe. My wife has been so frustrated by the pressure mounted on her by my family. Ẹ má bínú.
Not at all. Ẹ bó wá ní ìyàwó yín wà báyìí?
Ah, ìyàwó mi, ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn. Ìyàwó mi ti ṣe ṣe obìnrin, ó ti ṣe bí obìnrin ṣe máa ń ṣe. Ní kété tí ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ni ó ti sá lọ. Bóyá òun rò pé ọ̀rọ̀ yẹn máa lágbára ju bó ṣe wà yìí lọ.
Ìyàwó yín sá lọ nínú condition tẹ́ wà yìí?
Bẹ́ẹ̀ ni, ó sá lọ. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ náà, àwọn ẹbí mi ò lọ sí relationship èmi àti ẹ̀.
Kí ló ṣe?
Ah. Ọ̀rọ̀ lẹ béèrè yìí o.
Habiba, Habiba, yẹ mo dáràn, kí lè dé? Habiba, tí ẹ gbéra díẹ̀, Habiba, Habiba, Afanuru, Afanuru, ẹ máa bọ̀. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé, mi mọ nǹkan tó ṣe.
Sọ́sùkú náà bí báwo?
Ẹ bá mi gbé nìṣó ní mọ́tò. Ó, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Ó yá, ó yá, ó yá, ẹ já gbé. Ẹ gbé ni, ẹ má wọ̀ ọ́ nígbà tí ò ń ṣẹran Ọ̀ṣun, ẹ gbé jọ.
Látìgbà tí oyún ti bàjẹ́ lára ẹ̀ yẹn ni ò ti rí oyún mi ní mọ́. Àtìgbà yẹn náà dẹ̀ ni ò ti ní ìlójú àwọn ẹbí mi mọ́. Nítorí pé wọ́n discover pé oyún tó bàjẹ́ yẹn, pé kì í ṣe kó ṣàdédé bàjẹ́, ìyàwó mi lo oògùn tó boyún jẹ ni.
Irú rubbish wo ló ń bá mi sọ yẹn? Oyún bàjẹ́ lára ẹ̀ àbí ó ba oyún jẹ́ fúnra rẹ̀? Dúró, ṣé èmi kọ́ ni mo gbé lọ sí hospital ni? Dókítà dẹ̀ ń sọ fún mi wípé ìṣe ni ó lo nǹkan tó jẹ́ kí oyún yẹn wálẹ̀ lára ẹ̀ fúnra ẹ̀.
Alájà, síbẹ̀ náà ẹ jẹ́ ká ṣe sùúrù. Yes ma, alájà, nǹkan tí ò bá tí ì bàjẹ́ ṣì látúnṣe.
So, o fẹ́ continue pẹ̀lú ẹ̀?
Mami, are you really saying this? Ah, ẹ mọ̀ náà, ẹ mọ̀ pé níṣu lọ́kà ni mo fẹ́ Abiba. Ìgbéyàwó alárédè lèmi àti ẹ̀jọ̀ ṣe.
Oh my God.
Owó tá a fi ra àkàrà ò kí ń jẹ́ ká lè sọnù náà.
Oh my God.
Mami, mo mọ̀ pé Abiba disappoint yín.
Ó disappoint ara ẹ̀.
Síbẹ̀ náà, mami, ọmọ yín náà ni, ẹ má fà á mọ́ra ni.
Ah, mo máa gbé pọ̀n sẹ́yìn báyìí ni, kò ń ṣe pé má kàn fa mọ́ra. Mi tiẹ̀ mọ̀.
Mami, please calm down. Mami, just calm down, okay? Calm down. Calm down.
Kí mo tiẹ̀ ń dúró ṣe bí?
Ṣé dókítà náà ló sọ fún yín wípé lẹ́yìn tí oyún ti bàjẹ́ lára wọn, wọn ò lè bímọ mọ́?
Oh, no, no. Doctor sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Inú àyẹ̀wò tá a ṣe, Èsì àyẹ̀wò jẹ́ kó yé wa pé èmi dá pé nǹkan kan ò ṣe mí. Ara ìyàwó mi náà lé, nǹkan kan ò ṣe. Àfi bí Ọlọ́run kan ṣe kọ́ tí àròyún mi ní lẹ́yìn ìgbà tí yẹn bàjẹ́.
Ọ̀tọ̀ọ̀tọ̀ máa lógún o.
Bẹ́ẹ̀ ni, madam, ọ̀tọ̀ọ̀tọ̀ lógún. Madam, ẹ má bínú sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo mọ̀ pé kò sí nǹkan tí mo lè ṣe tó lè dá ẹ̀mí àwọn ọmọ yín tí wọ́n ti ṣaláìsí padà. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín. Within me, I just want to do something for you. Mo fẹ́ kẹ́ ẹ béèrè nǹkan kan tẹ́ ẹ bá ń fẹ́ kí n lè ṣe fún yín.
No, mi ò fẹ́ nǹkan kan.
Ẹ ò fẹ́ nǹkan kan?
Kò sí nǹkan tẹ́lẹ̀ fún mi tó lè dípò àwọn ọmọ mi lọ́kàn mi. Ẹkún ojoojúmọ́, ẹkún láéláé ni. Mi ò fẹ́ nǹkan kan.
Madam, mo fi ẹlẹ́dàá ọ̀run àti ayé bẹ̀ yín. Mo fi títóbi Ọlọ́run ẹlẹ́dàá lórí gbogbo wa, mo fi bẹ̀ yín. Bí mo ṣe sọ síwájú, mo mọ̀ pé kò sí nǹkan kan tí mo lè ṣe tó lè dá ẹ̀mí àwọn ọmọ yín padà, but tó wù mí láti inú odò ọkàn mi wá, kí ni nǹkan tí mo lè ṣe fún yín gangan?
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, nígbà tó jẹ́ wípé ẹ̀yin ti ní idea lórí dídá iléèwé sílẹ̀, tẹ́ ẹ̀ bá mind, bóyá kájọ fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè bá tètè mọ́, bóyá kájọ dá iléèwé sílẹ̀, àbí kí lẹ rò?
Kájọ dá iléèwé sílẹ̀, kájọ dá school lẹ̀.
Yes now.
Ṣẹ́rí, my candid advice fún yín ò ní wípé ẹ ta ibi kẹ́ lọ fi develop ibòmíì. Yeah.
Irú ìmọ̀ràn wo lòun fún mi yìí, ọmọbìnrin yìí? Kémi fi yín sílẹ̀ kí n máa lọ sílùú òyìnbó. Ah, ah. Láwọn ọmọ tó jẹ́ pé mi ò fìgbà kankan fún wọn lẹ̀ rí, kí wá fún wọn lẹ̀ kí n gba lóyìnbó lọ jọ, tí wọ́n bá gbóná, ta ló fẹ́ pè o? Ah, torí kò yé mi.
Tó bá jẹ́ pé àwa méjèèjì ò sí láyé mọ́, àwọn ọmọ ẹ̀ máa ṣe ilé ayé ara wọn.
Ṣé o realize wípé mi ò ríṣẹ́ ṣe látijọ́ ẹ̀, mi ò ní owó kankan lọ́wọ́? Ọmọbìnrin tó ràn mí lọ́wọ́ tó fẹ́ bá mi wáṣẹ́, ọ̀dọ̀ ẹ̀ ni mo wà. Ṣó ti yẹ? Mi ò dẹ̀ fẹ́ kó jẹ́ pé mo máa pàdánù oore tó fẹ́ ṣe fún mi. Ìdí nìyẹn tí mo ṣe sọ fún ẹ pé má pè mí mọ́. Gbogbo bó ṣe ń pè yẹn, ó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin èmi àti ẹ̀. Mo sọ pé èmi gangan ni màá máa pè ẹ́, kó má pè mí mọ́. Sórí time kékeré tí mò ń lò yìí, nítorí pé ọmọbìnrin yìí ò sí ara mi o. Tó bá wà ara mi, ò lè ráyè láti máa bá ẹ ro gbogbo ẹjọ́ yìí o. Eré tó mi kanlẹ̀ tó tó bẹ́yẹn, ó fẹ́ torí tèmi ní BP ni. Tó bá ní BP anyway, àwọn ẹbí ẹ ò jìnnà sí ẹ o, wọ́n á gbé ẹ. Tí tèmi ni mo sọ fún ẹ yẹn. Dàbọ̀.
Yakabaya sanduwalika ya sandawalika ya sanduwika ya faliduwali. Idiya faya kaya sandawalika ya sunduwali faya liduwali. Ìsinmi, ìsinmi, ìsinmi o. Lọ́kàn mi fẹ́. Masandawalika ya bayali. Ìsinmi. Lọ́kàn mi bèrè o, bàbá rí. Ìsinmi, ìsinmi yé lọ́kàn mi fẹ́. Ó yá bàbá jẹ́ kọ́kàn mi ó mọ ìsinmi.
Bí gbogbo ọ̀rọ̀ mi ṣe lọ nìyẹn o.
Pẹ̀lú gbogbo nǹkan tó sọ yìí, Kimberly, mo kàn fẹ́ bẹ̀ ẹ́, mo fẹ́ rò ẹ́ wípé kò jọ kó jẹ́ kémi àti ẹ̀ máa fẹ́ra wa.
No. Kò ṣeé ṣe. Kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Ah! Ṣé ẹ mọ̀ wípé bí mo ṣe wà yìí, kòròfo ni mí ni?
Kọ̀rọ̀ fún bíi ti báwo?
Ajáde apẹ̀rẹ̀ ni mí. Ṣé ẹ mọ̀ wípé ajáde apẹ̀rẹ̀ kò lè mú nǹkan kan wálé látọkọ?
No, wait, wait, Kimberly. Tó o bá fẹ́ fẹ́ mi, má sọ̀rọ̀ òdì síra ẹ̀. Kí ló tó máa pèrè ní ajáde àpẹẹrẹ?
Ìkòkò tó ti fọ́ kò lè pọn mi lódò wálé. Mo ti fi ìfẹ́ àfẹ́jù, àìbìkítà, mo ti fi pàdánù ilé ọmọ mi. Tá a bá wá eventually fẹ́ ara wa, nígbà wo lọ̀rọ̀ mi ò ní padà dàbí ọ̀rọ̀ ìyàwó yín tí àwọn ẹbí yín ò jẹ́ kó rí mú mi nítorí pé kò rọ́mọ bí? Ṣẹ́yìn náà ti wá rí wípé kò lè work? Ṣé ti wá rí pé kò lè ṣeé ṣe fáwa méjèèjì láti fẹ́ra wa?
Turn my shame to fame. Hey. Jọ̀wọ́ wá nomi jẹ́ mi nù.
Àánú mi jẹ́ mi nù.
Operation manager.
Yes, sir.
Kí ló tí bẹ̀yẹn wà bí ẹ̀ bẹ́ẹ̀? We had an agreement pé máa fix it.
Yeah, one thing but on my fix it, sir.
Please do.
Okay, sir.
Ọ̀ṣọ́ ni.
Yeah, darling.
Ibi tí àwa ń pè ní ọ̀nà fún ọ̀nà ọ̀run lóòtẹ́ẹ̀lì ni. Do you understand?
Okay.
Ibi tí jíjẹ mímu ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ni. Restaurant wa ni. And over there is our kitchen.
Yes.
So whatever tí wọ́n bá ń fẹ́, intercontinental dishes, African dishes, whatever you want. Come on. When you keep them here, make them feel like they are home.
Sure.
Ọmọ ayé kan fẹ́ padà wá.
Yes, sir.
You understand? So manager, GM, ẹ make sure pé àwọn nǹkan tó bá yẹ kí ìyàwó mi mọ̀, ẹ run ẹ by her, ẹ run ẹ through ẹ.
Yes, sir.
Do you understand?
Okay, sir. For sure, sir.
Do you understand?
Yes, sir.
Please. Torí Bíbélì sọ pé ní ìgbà kan ẹ̀yin yóò rí mi, ní ìgbà kan ẹ̀yin kì yóò rí mi mọ́. Do you understand? So lẹ́nu ọjọ́ mẹ́ta, ó possible kẹ́ máa rí ìyàwó mi often láti handle other businesses. Tèmi náà lè máa ṣe nǹkan mi.
Are you traveling now, sir?
Not really. Mo láti fojú sáwọn businesses mi. Do you understand?
Okay, welcome here, ma.
Oh, thank you.
So, àá pè yín lọ́fíìsì nsìn, mo fẹ́ mú ọ̀dọ̀ mi mẹ́.
Okay, sir.
Come, darling.
Thank you, sir.
All right.
Kim.
Are you alright? Babe. Báwo ló tún ṣe ń ṣe? Báwo ló ṣe ń ṣe gangan? Okay, should I take you to the hospital? Má bọ̀, má bọ̀, wá jókòó. Okay, just sit down, sit down.
Congratulations. Oyún ti dúró.
Wow, is that true? Ah, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo rí i pé gbogbo ògo ló yẹ ọ́, bàbá. Hey, it's a lie.
Ah, òótọ́ ni.
Ah, wow.
Ògùn ṣe rọ́.
Ah, I'm happy. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó kù tá a máa ṣe ń sìn?
Gbogbo ètò kù wá bàtà ẹ fi ilẹ̀ fún èmi àtọ̀rẹ́ mi. Ẹ ó ṣeé ṣe kádó tẹ̀lé mi.
Ah, wow. Ah, Olúwa ò ṣé o. Ah, thank you, thank you, thank you, thank you.
Ẹ you're welcome.
Aya mi Ayọ̀ọ́lá, dídé dídé dídé, má fa arẹwà gbólẹ̀, dídé ìyá mi. Ah, ah. Ó yá yìí, ó dùn wò lójú pọ̀. Ojú ẹ̀ bó ṣe tutù torí rekete. Wo ẹsẹ̀ tó gbé wọnú ilé wa yìí, ẹsẹ̀ rẹ ló máa jẹ́ fún ẹ o. Ò ní kábàámọ̀ pò wọ bí àwa náà ò ní kábàámọ̀ pa gbà ẹ́ lálejò. Wàá bí sùn, wàá bí wàlẹ̀. Ojú ẹ ló tutù tó gún régé yìí. Ẹ̀hẹ́n, tẹ́mi ń sọ̀rọ̀ wò, feel free o. Inú ilé tó wà yìí, ilé ẹ ni. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Tó bá need anything, kàkà ó máa sọ jí kí ló máa mú, kí ló máa jẹ.
Mo okay for now.
Ó wà okay for now. Èmi ò ń pọ́jà bẹ́ẹ̀ lákìsà o. Tó bá tiẹ̀ ti fẹ́ jẹ nǹkan, máa mú ẹ wọ kitchen wàá lọ ṣe fúnra rẹ̀ nítorí inú ilé ẹ̀ ló wà. Jẹ́ kí n sáré rọ́kọ̀ ẹ̀kọ́ yùn. Jẹ́ n rí ẹ, mo ní message fún ẹ.
We have to talk.
Mo ní message fún ẹ.
Okay. Okay. Kimberly, I'll be back now, okay? Relax, huh? I got you. Bismillah.
Fílà tó mọ ilé ẹ ló wà o.
Yes, ma'am.
Ilé ẹ ló wà o, ṣùgbọ́n. Ọlámilékan Àyìnlá ọkọ mi.
Yes, Alájà. Yes.
Inú mi jẹ́ dùn sí ẹ ní.
Alájà, mo ti gbọ́.
Ó ṣe ṣe tó wù mí ni.
Mo ti gbọ́.
Bó tiẹ̀ jẹ́ pé mo mọ̀ pé ètò mú wálé yìí náà ó ti ṣàbíamọ rí. Ṣùgbọ́n mi ò mind, mi ò mind. Ah, ṣebí wọ́n ní ewúrẹ́ ò kì í ṣe kinní kan kó jowó onílégún ni. Ó ti bímọ síbi kan rí. Àbí tiwa náà fún wa, inú mi dùn sí i. Mo tiẹ̀ ara ẹ̀ balẹ̀, ọmọ dáadáa ni.
Okay, Alájà, Alájà, should I tell you something? Ṣé kí n sọ nǹkan kan fún yín?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
She's actually carrying my baby right now. She's pregnant.
Ó ti lóyún. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Alhamdulillahi subhanallah.
Alhamdulillah. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Alhamdulillah. Alájà, ṣé nǹkan tẹ́ pè mí wá nílé fún mi? Ẹ fẹ́ sọ fún mi pé ẹ like ẹ lẹ fẹ́ sọ fún mi.
Pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe ń tó tẹ́ mi lọ́rùn inú mi dùn
Ẹ̀dùn Alájà, bẹ́ẹ̀ ṣe sọ níta yẹn pé tẹ́ ń kẹ́ lójú kẹ́ nímú yẹn. So tẹ́ bá like ẹ máa ṣe gbogbo yẹn náà lójú ẹ̀mí ẹ máa sọ fún mi bí bóyá like àbẹ́ like ẹ.
Tí mi bá like àti bẹ́ẹ̀ ló ti máa mọ̀ pé mi ò like òun. Máa sọ fún ẹ, mi ò kí ń ṣe mọ̀nàfìkì.
Alájà, Alájà.
Alájà, alájà. Wo ìyàwó mi, Ayọ̀ọ́lá lẹ ẹ.
Àǹtí kò fọmọ ní ẹjú bọ́ǹbù lẹ̀.
Bọ́ǹbù ni yóò bọ́ǹbù ayé ẹ̀.
Àjọ bọ́ǹbù àwọn ẹbí yín.
Yóò bọ́ǹbù àwọn Àwọn yóò fò
Wọlé ẹ̀ ní pọn mí bí. Mo rò pé orí yín fẹ́ burú. Ẹ̀yin àgbòkò Alẹ́ ẹ̀ ní pọn mí sẹ̀.
Àwọn yóò fò tán. Níbo ìwà Àwọn yà pọ̀ ni.
Ìmọ̀ràn yín. Ìfi yín sẹ̀ sí.
Ó wáyé rí Wàlẹ́ ara rẹ̀ ò lè Ìwà títa ni.
Wọlé ìwọ̀n wò yín tí lọ sí ilé ìwòsàn. Àǹtí ẹ̀sùn ẹ̀yìn.
Kí ni? Wàlẹ́ ò sẹ̀sìn bí tó wà.
Ẹ kàn dàgbò.
Tó bá lẹ́kọ̀ọ́ lóye ó bá ń pẹ́ mi ni.
Ẹ̀kọ́ kọ́.
Wàá máa yí bí iṣẹ́ rìn.
Níbo?
Ó bá ń pẹ́ mi.
Ẹ̀ló, ẹ fúnra yín lọ́rọ̀ sọ, ẹ má kàn sí ìdẹ́ẹ̀dì omi mi o.
Wàlẹ́ ẹ ti ya wèrè.
Àwọn bàbá yín ya wèrè.
Ẹgbẹ́ mi sàjọ ẹ bẹ̀rẹ̀ pẹ̀ sọ́rọ̀ kúkìrú yín tó wá máa dá sí Ẹ bẹ̀rẹ̀ pẹ̀ sọ́rọ̀ kúkìrú yín omi èwo bẹ̀.
Ẹ má jáde omi mi.
Kílódé yín náà kọ́kọ́ lórí ibú mo rò pé ya wèrè. Bí bọ́ọ̀bù ìjọba bẹ́ẹ̀ ti ju kẹ́nu bàbá. Ẹ fẹ́ sórí ibú ni.
Àwọn bàbá ẹ fẹ́ sórí ibú.
Ẹ wá gbà mí àǹtí kò fò. Mo rò pé lórí ibú lẹ́yìn àti bàbá yìí. Tí yín fẹ́ ta kí lẹ̀ ń wò?
Ẹ ti ya wèrè. Bó o bá ya wèrè.
Ayé yín ó bàjẹ́.
Ọmọ kò ti sẹ̀sìn bí ìròyìn. Ìwọ àti
Ẹ kúrò yín mú kúkú àjọ mi.
Ayé yín ti ta.
Ògùn fẹ́ pa yín. Mo rò pé lórí ibú ni kí ni?
Ẹ mọ̀ bára yín jà náà. Ẹ mọ̀ bára yín jà náà.
Ayé yín fẹ́ bàjẹ́.
Ẹ mọ̀ bára yín jà náà.
Bàbá ẹ fẹ́ rí wèrè.
Ẹ mọ̀ bára yín jà. Àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ ẹ mọ̀ bára yín.
Adé, ṣé mo ṣe wà yìí, mi ò fẹ́ wàhálà. Nǹkan tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, mi ò kí ń jẹ. Bó de ṣe wà yálà pẹpẹ ni ẹ, ẹnu ẹ mú, ọ̀rọ̀ ò kí ń kọjá lára ẹ. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà.
Tí Àbẹ̀bí kẹ́ẹ̀sì mọ̀ wò, mo ti yàtọ̀. Ojú tẹ fi ń wò yẹn mọ̀mọ́ fi wò mí mọ̀. Ṣé mo pa àkọ́tàjọ sọmọ gẹ́nu lu yìí? Ẹ̀rí pẹ̀lú àwọn yòókù mi nìkan lẹ rí. Nígbà yẹn pa àwọn yòó wákàn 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 náà ṣe. Wọ́n ti wákàn wọgbó o. Ṣùgbọ́n èmi mo máa ń yí, ẹ wò, mo máa ń yí bíi steering ní lójú sẹ́kù. Yìí ní dójú tì yín. Yín sọmọ dáadáa.
Ẹ but ṣé bóun kọ́ṣẹ́ ni? Iṣẹ́ ẹ̀ wá ń kọ́.
Abẹ́ ìgbà tí Àbẹ̀bí ìsí ọwọ́. Èmi ọmọ kan sí ọwọ́ tán. Eléri ibú olòṣì tó fún lóyún kò jẹ́ ń parí sí ọwọ́. Sẹ́ẹ̀sì rọ́gà mi náà. Aláyé bàjẹ́ ni aláyé rún bí aṣọ inú apẹ̀rẹ̀. Nígbà ẹ̀kún ọmọ fọwọ́ tẹ gbogbo ara wa ni. Ẹ dákun bò ní í ṣe kọsẹ́ parí. Ń wọ́n kọsẹ́ tán.
Well, sórí kò kí ń ṣe àtimú ẹ lọ sí Èkó gangan ni problem. Problem tó wà ń bẹ ni pé sórí mi, iṣẹ́ ni mò ń ṣe lẹ́kọ̀ọ́.
Mo lè ṣiṣẹ́.
Iṣẹ́ ni mò ń ṣe, mi ò ṣeré. Kò sáyè fún eré.
Ebi sí ọwọ́ lẹ̀ sí. Ẹ pààyàn, ẹ sì jalè.
Ọlọ́run ò jẹ́.
Ó ti tán, bọ́ bá jẹ́ ti dọ́kọ̀dọ́kọ̀. Ká mọ yí ibi sí àárín. Ọ̀gá ìyá Àbíkẹ́ tèmi náà, ẹ gbádùn mi.
Ó yá, yí roborobo. Yí roborobo.
Mọ́mọ́ ti yàtọ̀. Ó mọ yí. Ó mọ yí bí sí àárín. Bọ̀dá, ẹ kújọ́ mẹ́ta.
Báwo ni?
Ẹ káàbọ̀ sà.
Báwo ni baby ẹ ń kọ́?
Baby. Níbẹ̀ lọ́dọ̀ eléri ibú tí mo mọ̀ bí fún un. Olòṣì aláyé bàjẹ́.
Báwo ni sórí wọn?
Yeah, mo ti sort everything out.
Wo, my dear, wá jẹ́ kí n rí ẹ.
Ẹ máa rọrẹ mọ̀ ṣubú o.
Ẹnu yìí náà ni.
Àbẹ̀bí.
Kí ló ṣẹlẹ̀?
Ló fẹ́ tẹ̀lé wa lọ sí.
Ó fẹ́ tẹ̀lé wa lẹ́kọ̀ọ́. It's not a bad idea, but ṣé o understand pé iṣẹ́ là ń ṣe ń bẹ̀ yẹn?
Nǹkan tèmi àti ẹ̀ ń sọ kó tó di pòdé náà nìyẹn. Nǹkan tí mò ń try láti explain fún nìyẹn.
Ẹ̀bọ̀, kí ni ìwọ fẹ́?
Dówó bẹ̀ náà, but I think she's okay.
I mean, physically, Well, okay, yeah.
Àbí?
Yeah. All right.
Àǹtí Àbẹ̀bí.
Pẹ̀lẹ́ o.
Mo gbọ́dọ̀ fine bẹ́ẹ̀ ṣe fine.
Ṣé ò ń gbọ́? Wàá fine. Ó tiẹ̀ máa fine rẹpẹtẹ gidi gan.
Ẹ ṣeun.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò sí wàhálà. O kò máa need láti fún mi ní bóyá bíi time díẹ̀. Kò yẹ kí n dàrú.
Kí ló tún dé? Bọ̀dá, ẹ̀yin lè tún jẹ́ wọ́n mọ̀ dàrú o. Ẹ dákun. Ẹ dákun. Àǹtí Àbẹ̀bí.
Ó dáa, kò sí wàhálà.
Ẹ ṣeun.
A máa ẹ ṣo máa wá lọ gbẹ́rù ẹ ní báyìí.
Babe, I'm with you.
Ẹ jẹ́ n lọ gbé. Ẹ jẹ́ n sáré lọ gbé wá.
Farabalẹ̀, nǹkan tá à ń sọ náà ní ara rẹ̀ ò kí ń balẹ̀. Mo lọ gbé. Tó bá tiẹ̀ sọ lọ káṣọ, má kó pàǹtí tẹ̀lé mi o. Tó bá kó pàǹtí tẹ̀lé mi, dustbin ni màá da gbogbo ẹ̀ sí.
Gbà.
Oh, okay, sir.
Ibi báyìí ló máa máa gbé ń sìn.
Okay, ẹ̀mí pé bíbá yìí ni mo máa máa gbé ń sìn.
Fún ìgbà díẹ̀ náà ni. Sórí anything tó bá ti need, kí ni mo sọ? Nǹkan kí nǹkan tó bá wù ẹ́ tó bá need, ìwọ kò béèrè fún, ó máa ṣe fún ẹ. Ṣùgbọ́n.
Alright, sir, ṣé mọ̀ pé ẹ̀yin nìkan ni mo mojú? Ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí mi, ẹ jọ̀ọ́.
Irọ́, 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 mi ò ní jìnnà sẹ́. Wàá rí pé mi gan-an ni mo mú ẹ wá fúnra mi, nítorí pé mo fẹ́ mọ bí kí n má jìnnà sẹ́, kí n lè máa débí nígbàkigbà tó bá ti wù mí ni. Mi ò ní jìnnà sẹ́. O gbọ́?
Ẹ ṣé gan, mo really appreciate it.
Kò take care ẹ.
Thank you very much.
Yeah.
Wow.
Màámi! Màámi! Yóò sí. Ẹran ti débi ọbẹ̀.
Ẹran?
Bẹ́ẹ̀.
Ah!
Ẹ fẹ́ jẹ́ ìrìnlẹ̀ ìyá kan.
Ó yẹ lọ padà síbi táyà bẹ jẹlẹkẹ lọ.
Ẹ wá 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 wo jẹ́nà ọ̀dọ̀ bẹ̀ nù. Ó ní tí ìfojú ẹ̀ rí látàárọ̀ náà ṣọ́ọ̀ṣì tó ṣe tó ṣe tán ẹ òun ranù.
Ó dáa, ẹ̀yin ẹjẹ́ rẹ̀ ó jẹ ẹ jẹun tó lọ́sàn-án inú.
Ọ̀dà ẹnu ẹ̀ lọ wà.
Fùfú iná ti fẹ́ jiná.
Ẹnu ẹ̀ kọ́mọ̀ wulẹ̀ jiná mọ́, kọ́mọ̀ jiná mọ́.
Màámi.
Ọkọ mi.
Olówó orí mi, ẹ̀sà ọ̀gbìn aró ògbójò, aró òde ògbólúkẹ́, òjòrò kí n gbàgbọ́ mi tàdíréké, kí n tẹ́wọ́ bẹ́ńbẹ́, kí n fi ká sọmọ́ra ọkọ mi.
Sọmọ́ra ní ọkọ mi, ṣe dáadáa ló dé?
Àlàáfíà ni mo wà.
Àbúrò ẹ̀ ń kọ́?
Àlàáfíà ló wà.
Ṣé ò sí wàhálà?
Ń ṣe dáadáa.
Àlàáfíà ni ó ń ṣe dáadáa.
Ní ọkọ mi.
Ẹ wò, ẹ gbà nǹkan tí mo bá yín rà bọ̀ lélẹ̀.
Kí leléyìí?
Ẹ̀rọ alágbèéká ni. Ẹ eléyìí wá yàtọ̀ sí èyí tẹ́ ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́rẹ́ lè ó ní fídíò, ẹ lè máa bá ọmọ yín sọ̀rọ̀ báyìí tẹ́ máa máa jọ ríra yín lójúkorojú.
Ẹ gbà mí ará abúlé, àfìgbà tí mo di ẹlẹ́nu ẹ̀ lógidi.
Ẹ̀lú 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 ẹ̀lú, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Eléyìí ó dàbí tèmi lóòótọ́, kò dàbí tí mò ń lò.
Rashida kọ́ nìyí ni.
Àǹtí èmi nu.
Irọ́ ni o, òun ló ti ga tó ti bò mí mọ́lẹ̀ tán yìí.
Kò ní bú ọmọlẹ̀ ọ kí ni ọmọ ẹ̀ka fàámà ìṣẹ̀kú lọ́ọ̀rẹ́ ni. Wo sọ wá rọ́kọ rẹ̀ ọ̀gbádùn, àmúbàjẹ́ ọtí ni rándanrandan ni ọmọ ṣe kí bí iṣẹ́ inú òjò.
Really? Ah, pẹ̀lẹ́ o, but jọ rán mi létí orúkọ ẹ̀ yẹn náà.
Sọ́pọ̀ ọ̀ràn tí mi. Bílíkì tá a jọ lọ primary school ní LA.
Oh.
You went to school in LA? Los Angeles?
Oh, come on, don't be like that.
Ọ̀rẹ́ mi, kí náà wí?
Ah, sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, màá máa ṣàlàyé fún ẹ tó bá yá. Báwo wà ní nǹkan? Iṣẹ́ ńkọ́, báwo ni gbogbo ẹ̀?
Bó ṣe wà ń tiẹ̀ ń ilé ọkọ kẹrin ló wà, kò sì bí jọmọ ẹyọ kan lọ, rándanrandan ni bí iṣẹ́ inú òjò. Ìrànlọ́wọ́ pẹ̀ tó ṣe fún wa o, bí ẹ ti kó sòrò kọrùn nù.
Ah, olóore dé, olóore dà, olóore dé, olóore dà, olóore dé, olóore dà, olóore dé, àǹtí mi.
Báwo ni?
Ẹ ṣe wọjọ́.
Ṣàlàáfíà ni.
Àdúpẹ́, ẹ ṣe gan ni. Owó tẹ fún mi lọ́jọ́ sí pé kí n fi rẹ̀ ra ata, mo mọ̀ ti rà á.
Irọ́ ni o.
Ọlọ́run, mo ti rà á.
Ó fún ẹ lówó kó fi ẹ̀rọ ata.
Ah, màmá, ẹ bá ń dúpẹ́ o.
Ẹ̀ àtọ́lé bí ẹni gbọ̀mọ̀ lòún tiẹ̀.
Lọ́wọ́.
Olúwa ṣe o. Ẹ o ṣáà ti rẹ̀rọ náà.
Mo ti rà á.
O dẹ̀ ti fi ń ṣiṣẹ́, gbogbo nǹkan dẹ̀ ń lọ déédéé. Kò sí wàhálà. Ok, àwọn ọmọ ẹ̀ ní, right?
Àwọn ọmọ mi ni.
Wọ́n kù lé o. Ntọ́kọ́wọ́ tó wá fún ọmọkùnrin lé. Ó bímọ jọ bí ẹ̀dá ni.
Like omi pé o ṣì láwọn ọmọ mi.
Mẹ́ta náà ló kù, wọ́n ti bá ń kiri fùfú lọ.
Dèdè nínú òkú mẹ́ta rọ̀ nípa o. Sọ ọmọ ọdún.
Bẹ́ẹ̀ ni, màmá mi.
Àti ẹ̀ ń bẹ́ẹ̀ lé, wọ́n kọjá àti ẹ̀ tó lẹ́yìn. Wèrè gbáà ni. Bí ṣe ń bí wọn kalẹ̀ nu tí ọ̀nà tí ọjọ́ ọ̀la tí dèdè ní bí mo fòókì tí bí mo fòókì tí òun sọ̀rọ̀ rẹ̀ ọwọ́ ẹ̀rọ atatọ́ ọ̀rà fún gèè lè rẹ̀ o. Ọwọ́ àṣẹ ìrànlọ́wọ́ fún mi nǹkan rí òní tọ́lọ́ ti bọ́ fún bó ṣe wà yìí. Ṣùgbọ́n bọ́lá ń bá pé orí kan múnú ìkan kan tó wà lé àtòrí ìtọ́jú wọn tó ṣe ju àwọn eléyìí lọ. Ó rí ìtọ́lọ́ lè pé kọba múrèlú èbò kí wọ́n ti ẹ̀gbọ́n tí ń bẹ lára rẹ̀ nù.
Kò sí wàhálà mà, Ọlọ́run á fún wa ṣe. Ìkọ̀ǹkọ̀ la máa yọ ẹsẹ̀ nínú ṣòkòtò yẹn. Ẹ kó tó di pé mo lọ náà, mo fẹ́ rí ẹ, mo fẹ́ fún ẹ ní nǹkan.
Ṣé ká bá mú búrẹ́dì bọ̀?
Wà àti búrẹ́dì náà ni. And then Bílíkì, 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 yẹ ìwọ náà alọ́rọ̀.
Ọ̀rẹ́ mi.
Àǹtí, ṣé ìwà pé èmi náà bí?
Ah ah, kí ló dé? Má wọrí, sórí gbogbo ẹ̀ báyìí la máa yanjú ní kọ̀ọ̀kan.
Yóò fún ọ ní nǹkan, yóò fún ọ.
Ọ̀rẹ́ mi, máa sinmi, máa sinmi.
Mo ń sinmi.
Ó sinmi, èmi ni mo lè rí ẹ. Ó sinmi, tó bá ń sinmi mi ní sọ fún ẹ pé kó o sinmi. Wò ó, ìgbà tá a wà láyé là ń ṣiṣẹ́. Ẹ̀mí iṣẹ́ tó dẹ̀ ń wò yẹn, ó gùn jẹ̀mí èèyàn lọ. Ó gba àwọn phones ẹ̀ yìí, ó máa pa wọ́n tí wàá lọ fún bed rest, tí wàá lọ fún rẹ̀ sinmi. Ó kéré ju 2 weeks tí wàá lọ fi sinmi.
Màá pa phones mi.
Yes.
Ah.
Ó mọ̀ láti lè fún rẹ̀ sinmi ni.
Ìyẹn máa dàbí pé mo shut down nìyẹn.
Ìyẹn gangan la nílò. Ó mọ̀ pé bó ṣe ń receive ẹ̀ náà, ọpọlọ ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ ni.
Mo ti gbọ́.
Ìyẹn gangan la nílò, wàá lè fún rẹ nísinmi tó péye dáadáa. Orí tí o ló ń fọ ẹ, bá ibo ló ti ń fọ ẹ, báwo ló ṣe máa ń fọ ẹ?
Ibi báyìí kò ní débi. Aláìpẹ́ bóyá wọ́n gbórí mi kalẹ̀ báyìí wọ́n á ń la nǹkan mọ́.
Ṣó ti rí bẹ́ẹ̀? Wàhálà ni. Tí stress bá ti pọ̀ jù, nǹkan tó ń fà nìyẹn. Ló máa dàbẹ́ ni pé ẹ̀gbẹ́ orí kan fọyàn. Ó máa ní láti wá bá mi lọ́sípítù.
Máa tún wá sí hospital.
Ó máa wà.
Ok. Mo ti gbọ́.
Jẹ́ kí mi tètè máa lọ.
Ok.
Take care ara ẹ.
I'm just see you.
Ah, Aunty Bọ́lá, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ṣé wà okay?
Mo wà okay, ẹ̀yin náà ńkọ́?
Mo wà, mo wà.
Ẹ ní message láti ọ̀dọ̀ ọ̀gá ni.
Wow. Ah, ẹ ṣé. Ẹ ṣé gan. Mo really appreciate yín.
You're welcome.
Thank you very much. All right, okay, take care.
Yeah, take care.
Ah.
Múnú mi dùn nílé. Múnú mi dùn lóko. Yeah. Múnú mi dùn láwùjọ
Hello, báwo ni ṣe wà pa? Ṣé o ti ń sùn ni?
Rárá mà. Mo kàn ń ṣe fàájì ara mi ni. Sound tí mò ń play ni kò jẹ́ kí n mọ̀ pé fóònù mi ring.
Really? Fàájì? At this time of the day? Okay o. Ẹ mo kàn ní kí n bí ẹ pé ṣé o rí àwọn nǹkan tí mo ní kàn gbé fún ẹ ni.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mà.
Alright, no problem. Good night.
All right ma.
Sọ̀rọ̀gẹ̀tì, ẹ dákun, kí ni ń jẹ́ bẹ́ẹ̀ o?
My dear, explain to her.
Wande, sórí surrogacy, ó wà fún àwọn obìnrin tó jẹ́ pé wọn ò ní àǹfààní láti fi inú wọn láti fi gbé oyún. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, ó lè jẹ́ pé bóyá wọ́n ní àìlera ara kan tàbí òmíràn ló fà á. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ fẹ́ ṣe wàhálà àti gbóyún rárá rárá. So irú wọn làwa ń bá ṣiṣẹ́ tó máa ń sanwó fáwa, àwa dẹ̀ máa bá wọn wá àwọn èèyàn tó máa bá wọn gbé oyún, ló bá tán.
Ẹ̀yin gbogbo tẹ̀sí wí náà ò tí ì yé mi. Àwọn kan ó lóyún, wọ́n wàá gbé ọmọ tí wọ́n ó gbé fáwọn. Wọ́n bá wá bímọ nǹkan, ta ló ní?
Wọ́n sanwó fún ẹ. Owó tó sọ fún ẹ yẹn, òun ni pé wọ́n bá wọn gbé oyún. Àwọn tó bá gbóyún ló lọ́mọ.
Ìyá mọ̀ jẹ wọ́n lẹ́kọ̀ọ́, orí wọn gan burú lẹ́kọ̀ọ́. Ẹbí ìbá wa ṣe bẹ́ẹ̀. Ẹ dákun, àǹtí Àbẹ̀bí, ẹni mọ̀ lórí ọmọ ní fìlà o, ẹni sì ní fìlà gan lórí tí èdè pàápàá. Ẹ má bínú o, mo rò pé wọ́n ní iṣẹ́ aṣẹ́wó lẹ̀ ń káwọn ọmọ rẹ̀ ṣe lẹ́kọ̀ọ́ ni.
Wande, wo, sórí gbogbo nǹkan tá à ń sọ dùn, sọ̀rọ̀ mi yẹ. Iṣẹ́ tèmi ń ṣe òun lélẹ̀, iṣẹ́ tó dẹ̀ ń san owó tí mo fi ń ṣe wọ̀nba tí mò ń ṣe lábúlé yìí, òun náà lélẹ̀. Mo wá bẹ̀ ẹ́ jọ̀ọ́ torí tọlọ́run, má jẹ́ kí ọ̀rọ̀ tí a jọ sọ yìí, má jẹ́ kó kọjá ibi tá a ti jọ sọ yìí. Mo bẹ̀ ẹ́ ni.
Èwo ń jà? Ìǹbá yín jà. Ebe ẹ̀ ní gbọmọ lọ́ọ̀ tèmi, ẹ̀ sì ní gbọmọ tèmi fún ọ. Kò sí ń tọ́kàn mi, ebi kì í mọ̀ ti sọ ni. Kò sí wàhálà, Ọlọ́run ó sọ yín o, agbọ́mọ tà.
Darling, níbo lẹ ti rí àwọn ẹranko yìí? Idiot lélẹ́yìn náà.
Ah God. Mo mọ̀ pé ó tí ẹ jẹ́ ká let's just go.
Mo fẹ́ kẹ́ wò dáadáa, ṣé ẹ wà òkè pẹ̀lú room ilé?
I'm okay.
O sure?
Yes.
Wò dáadáa o, kó má tún wáyà ń sìn, kó má tún ní ẹ òtún like bíi mọ́ pẹ́pẹ́sẹ́ nǹkan kan tún ṣẹlẹ̀ ńbẹ̀ tó fi like.
It's okay.
Bóyá kó lọ wo toilet náà, kó wo everywhere, kó má láì pé wà tó wá sọ pé ò wà òkè mọ́. Ẹ lọ wò dáadáa.
All right. Everywhere ló wà okay.
O sure?
Yes.
O sure?
Yes.
Oh, ìyẹn better. Ṣé kí n lọ bẹ́ẹ̀ pack ẹrù ẹ nínú room yẹn, àbí wàá lọ pack ẹ fúnra ẹ?
Ah, má worry, má lọ pack ẹ̀.
O sure? Torí mi fẹ́ fún wàhálà o.
All right, so.
Okay, no problem. Káàdì tí wọ́n fi wọlé rè tí bá ti kú tán. So, ah, obìnrin, wàhálà wọn.
But mo rí ìwọ náà nínú footage láàárọ̀, mo rí pé o ti lọ gbóúnjẹ fún láàárọ̀ yìí.
Ẹ bẹ́ẹ̀ ni, mo ti lọ gbóúnjẹ fún wọn.
Kò dé dágbére fún ẹ pé òun lọ síbi kankan?
Wọ́n sọ pé wọ́n lọ anywhere, but mo gbọ́ tí wọ́n sọ pé àwọn fẹ́ lọ ra nǹkan tà. Mo dẹ̀ sọ fún wọn pé tán bá ti ready kan jẹ́ kí n mọ̀, so màá lè order Uber fún wọn as usual.
Ó dẹ̀ notice bóyá àfáà ti wá síbi ilé ni tó gbé jáde?
Mi ì tí rí wọn, mi ì tí rí wọn.
Oh my God. Fọláwẹ̀ rìn káàkiri nínú oòrùn pẹ̀lú oyún nínú.
Mo dẹ́ ń pè kó gbé kọ́. Ẹ hello.
Hello, ma.
Hello, Fọláwẹ̀. Kí ni gbogbo nonsense yìí gangan? Mò ń pè é látara ògbé kọ́ mi, Fọláwẹ̀.
Ẹ má bínú mà. Inú báàgì ni fóònù mi wà ní ó jẹ́ kí n mọ̀ pé ó ń ring.
Níbo ló lọ? Ta ló dágbére fún pé o fẹ́ kúrò lóòtẹ́ẹ̀lì?
Rárá, mo kàn wá sọ́jà wá get one or two things fún baby mi.
Ó lọ ra nǹkan lọ́jà fọmọ ọmọ wo? Ta ló rán ẹ níṣẹ́? Kò sọ fún mi. Níbo gangan ló ti rówó tó ń ná yẹn? Ṣé o tẹ̀sí ẹ̀ bá sọ fún mi pé o need anything? Àbó sọ fún mi lẹ́nìí pé o fẹ́ jáde lẹ́nìí rárá? Fọláwẹ̀, ó dẹ̀ mọ̀ pé mi ò kí ń bínú o. Wo, mo fún ẹ ní 30 minutes kó o fi padà sínú hòtẹ́ẹ̀lì. Rubbish. Irú nonsense wo nìyẹn? Kálábóyún máa rìn nínú òrùn. Jọ bá mi sọ fún pé kó rí mi lọ́fíìsì mi.
Okay, ma. Okay, ma.
Hey, wọ Ọlọ́run, irú kí làǹtí Àbẹ̀bí wá kó mi sí báyìí? Àbí kí lèmi gan fúnra mi kóra mi sí? Ẹ dúró náà o. Ṣé èmi kọ́ mo lọ́mọ ni?
Báwo mo ṣe fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Báwo mo ṣe fẹ́ ṣe? Fóònù ti kú. Fóònù mi ti kú. Báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Ha ha ha! Ọ̀rẹ́ kan ti lè. Sorry o, sister. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mi ń tọrọ owó, I'm not a beggar. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wò mí, mo wá wo ẹ̀gbọ́n mi ní area yìí ni. But mo ti ń try number àwọn, fóònù mi ti kú, wọn dẹ̀ sí nílé. So ẹ jọ̀ọ́, tọrọ mi mọ̀ bóyá ẹ lè yá mi ní fóònù yín kí n fi pè wọ́n, àbí kẹ́ yá mi ní power bank kí n fi charge fóònù mi díẹ̀, ẹ jọ̀ọ́. Ha! Àǹtí burú o. Chai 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 chai, mo padà lose guard. Ha!
Ẹ fọkàn balẹ̀, èmi náà ti fẹ́ dé ọ̀dọ̀ ẹ̀ tó ń sìn. Ẹ farabalẹ̀, èmi náà máa dọ́dọ̀ ẹ̀ ń sìn. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Then má pe anybody o, má pe ọ̀gá yín, má pe èèyàn kankan mọ́ lẹ́yìn èmi tó ti bá sọ̀rọ̀ yìí. Fọkànbalẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo sọ. Ẹ wàá rí mi láìpẹ́ yìí. Kí ló máa ń ṣàwọn obìnrin náà? Ẹ ti ẹ béèrè ọ̀rọ̀ pẹ̀lú bó ṣe dáa tó. Ẹ kò parí ẹ̀ lásán.
Àfà, ẹ jọ̀ọ́, ṣé ayé ni mo ṣì wà ní?
Yes.
Bí èèyàn ni mo ṣì mọ̀. Ó ti sú mi.
Fọláwẹ̀. Fọláwẹ̀. Fọláwẹ̀, ó ṣe ayé wa, ó dẹ̀ ṣe yanyan. Sórí, mo fẹ́ kó jẹ́ ká ní sùúrù. Tí a bá ti ní sùúrù, kò sí nǹkan tí sùúrù lè ṣe o. Yes, sùúrù dẹ̀ kí ń pọ̀ jù. Tó bá ní sùúrù, gbogbo nǹkan tí ó tó ó sì máa ṣẹ́kù.
Bọ̀ ṣé mo wá jẹ́ ọmọdé ni? Àbí mo ṣẹ̀ṣẹ̀ ń kọjá lójú títì? Tí madam ṣe wá ń sọ̀rọ̀ sí mi tó tó báyẹn, ẹ wo, ó ti sú mi.
Ara sùúrù tí mo ní kò ní tó ò ní náà ṣe nìyẹn. Torí àìní sùúrù ẹ ló ń jẹ́ kó máa ra àròkàn. Tí wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ro àròkàn, nǹkan tí ò dá ló máa wá síyàn lọ́kàn. Ní sùúrù. O gbọ́? Ìtorí nǹkan tèmi tí ẹ ṣe wá ni pé madam làwọn send ₦100,000 sí ẹ. Wọ́n ní o ò pa wọ́n. Bóyá owó orí owó, bóyá ò rí owó, o ò sọ nǹkan kan. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Nǹkan tí èmi náà fẹ́ bí yín gangan tẹ́lẹ̀ nìyẹn. Ẹ dúró ná, kí ni wọ́n ní kí n tún fi ₦100,000 ṣe?
Madam yẹn ṣe máa fún ẹ lówó, Fọláwẹ̀.
Ah, mo mọ̀ kí ṣé kì í ṣe owó tí mo tún máa gbà tán tó tún máa police mi káàkiri pé níbo ló lọ àbí kí ni ẹ wo.
N kò sí ní tó jọ yẹn. Madam ò ní police ẹ, kò sí anybody tó máa máa yẹ̀ wò pé ibo ló lọ, ibo ló wọ̀. Kò sí yẹn mọ́. O gbọ́?
Ẹ dúró ná, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Lóòótọ́ mo mọ̀ pé aláàánú ni madam jẹ́ sí mi.
Okay.
Torí kò yé mi ni. Ẹ jọ̀ọ́, ṣé èmi kọ́ ni mo ní oyún ni? Àbí tí mo bá bímọ tán, èmi kọ́ ni mo ní ọmọ yẹn?
Dear, ìwọ kọ́ ló lọ́mọ. Sí, káríà lásán ló jẹ́. Ṣábẹ̀bí ò sọ fún ẹ ni?
Lóòótọ́, àǹtí Àbẹ̀bí sọ fún mi, but wọn ò explain dé gbogbo level yìí.
Ó mọ̀ kan, èmi náà fẹ́ fún ẹ, ṣùgbọ́n pa bí amọ̀ lèmi náà. Then mo ti wà ní condition tó wà rí ni mo ṣe sọ fún ẹ wípé gbogbo nǹkan kí nǹkan tó bá need, má hesitate láti béèrè lọ́wọ́ mi. Tí wọn náà bá dẹ̀ wò dáadáa, wá rí wípé kò kí ń ṣe pé ọkùnrin kankan bẹ́ẹ̀ ní nǹkan kan papọ̀ kó tó wà nípò tó wà yìí. So àwa la lọ́mọ, ìwọ kàn jẹ́ carrier fún wa lásán ni. Mo dẹ̀ ń assure ẹ wípé gbogbo promises tá a make fún ẹ, kò sí eléyìí tí a ní múṣẹ́ nù ẹ. Tó bá ti lè ń deliver báyìí, ìwọ gógó fẹ́ lọ establish ara ẹ ni. So ṣáà fọkàn ara ẹ balẹ̀, ṣe ti gbọ́? Okay, now, kí ni nǹkan tó rò pé o ní ìdí báyìí àbí nǹkan tó fẹ́? Tell me.
Mi ò need anything for now.
Are you serious?
Yes, ma.
Báwo wà ní báyìí? Ṣé ò bínú mọ́ àbòyè ń bínú ni? Ṣeré gbogbo ariwo tí mo pa mọ́ ẹ fáǹfààní ẹ ni àti fáǹfààní wa, torí kò dáa káláboyún máa rìn nínú oòrùn.
All right, ma.
All right, go take care.
Ẹ ṣé àdúpẹ́, ma.
No problem.
Ah.
My king, your phone is ringing.
Òun náà ni mo gbọ́. Ah, ọmọ ọ̀gá Fọláwẹ̀ yìí nìjàre.
Ẹ̀ẹ́dẹ̀ gbé kọ́ọ̀lẹ̀ ká tẹ̀ tó gbọ́ nǹkan tó tún fẹ́ sọ.
Kí ni mo fẹ́ gbé fún? Àní kò relevant. Mi fẹ́ gbé jàre, wọ́n á sọ kátikáti.
Okay.
Kí ló ń ṣe?
Mo wà kitchen.
Bí a kí wọ́n help in kitchen.
No, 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 no.
Èwo ni no, no, no?
Don't worry, don't worry, don't worry, don't worry.
Jẹ́ máa lọ help ẹ kí bẹ́ẹ̀ sí.
No, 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 no.
Kó lè dùn. Mo ti gbọ́.
I will soon be back.
All right. Ẹni tí ológun á lọ lọ́hùn.
Àǹtí Bọ́lá, ẹ wo, mi ò bá tìjà wa o. Kí ni reason tẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ mi pé ta ni mò ń béèrè? Ṣẹ̀ṣẹ̀ ń rí mi bí lẹ́nìí ni?
Àǹtí, ẹ ní bínú sí mi. Instruction tó ọ̀gá fún mi, ó ní mò ń carry out. Ṣẹ̀gbọ́n wọ́n ti ní each time tẹ́ bá ti débi ká máa. Ah, hello there.
Is everything okay?
Yes.
Are you sure? Yes. All right, please see me later in my office.
Okay, no problem.
Ho, ó ṣe ń yé mi ni. So that is the main reason tí mo ṣe ń pè wọ́n tí wọ́n gbé kọ́ mi. Gbogbo ohun tí a sè tí lè fi jóná, wọ́n fẹ́ kí social media bá wa dá sí i.
Ẹ wo, mo ti pọ́n yín lé, kò bá dákẹ́ yìí náà pọ́n mi lé, torí gbogbo ilé tẹ̀ ń sọ yìí, mi ò lè dá sí
Ta ló làpọ́n lè wèrè? Ẹ pọ́n mi lé, ẹ pọ́n mi lé lẹ́yìn mi ìgbúdọ̀ wọlé. Ẹ wo, it's alright, ẹ ṣáà jẹ́ kí n wọlé, mo fẹ́ rọ̀gá yín.
Ẹ lè wọlé, ẹ má bínú.
Ṣé ẹ wà òkè ṣá? Ṣé realize pé mi lẹ̀ ń bá sọ̀rọ̀, mi ì lè wọlé? Àní mo fẹ́ rọ̀gá yín.
Ẹ má bínú, àǹtí, ẹ lè
Mo fẹ́ lẹ́ pé fẹ́ kí n bá yín powó rè bíbá yìí lónìí. Àní mo fẹ́ wọlé sẹ̀.
Dúró, irú ọ̀rọ̀ wo ló ń bá mi sọ lórí fóònù yẹn náà?
Bí báwo ma?
Kí ló mìíràn bí báwo? Ṣé wọn ò fún ẹ lówó ni? Ẹ ṣé wọn ò sanwó fún ẹni tó wá ló ń fi fóònù tó ló ń pe àwọn ẹni ẹlẹ́ni, tó ń pè wọ́n lọ́bọ̀ torí pé o ní access fóònù nọ́mbà wọn, ẹ tó ń béèrè ọmọ lọ́wọ́ wọn? Ṣé wọ́n ló lọ́mọ ni?
Ma, ayé yín ò ní dá fún nǹkan tẹ̀sán yìí.
Ah, ayé ìyá ẹ ò ní dá lábúlé.
Ẹ ń bí mi pé ṣé èmi ni mo lọ́mọ? Ọmọ tí mo jìṣẹ́ jìyà bí? Ọmọ tí mo ru oyún ẹ̀ sí inú mi fún odidi oṣù 9, wá ń bí mi pé mi ṣé pé ṣé èmi mo lọ́mọ? Irọ́, èmi kọ́ mo ní, ẹ̀yin lẹ́ bá mi bí.
Ó dà pé nǹkan fẹ́ sí ẹ ní ọpọlọ. Bí mo ṣe bí ẹlẹ́nkan, ṣé o ò gbowó ni? Wo owó tiẹ̀ tún nìkan kọ́ ló gbà, kí ni mò ń sọ? Gbogbo ìgbà tó fi gbé oyún, gbogbo 9 months tó fi gbé oyún pátá làwọn pípọ̀ ìfitọ́jú ẹ, tó ń jẹ, tó ń mu oúnjẹ tí pọ̀nrípọ̀npọ̀ ìyá láìjà ẹ tó lè jẹ lábúlé, òun ló dẹ́kọ̀ọ́ tó wá ń jẹ, òun wá bá mi sọ rubbish. Kí ni nǹkan tó ń sọ? Wo, jẹ́ kí mi sọ kíní kan fún ẹ. Èmi ti legalize the business tèmi. Bẹ́ẹ̀ ni, sórí tó o bá fẹ́ fi aṣọ péńpé roko ọba, á better kó ti ọwọ́ ọmọ rẹ kó ti báṣọ sọ̀rọ̀ mi yẹ, àìjẹ́ bẹ́ẹ̀ wàá ṣẹ́ wọn dànù.
Darling, kí ló ṣẹlẹ̀? What's going on?
Màgbà mí kẹ́ ẹ, orí issue àwọn kan yún mi yìí ni. She's just been constituting nuisance.
Eh, but she know what she signed up for.
Àgúndà
Èmi máa ṣe ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ o.
Ah, ó tiẹ̀ ti wá dà báyìí.
Ní kíni?
Ẹni máa kú pàdé ẹni máa pa. Lórí ọmọ tí mo bí.
Ẹ kí wàá ní ìtumọ̀ ògbélé?
Ẹ bá pa mí kẹgbẹ́ mi gbé ọmọ mi.
Fọṣọ mi sílẹ̀ jàre.
Gbogbo ayé ló máa bá wa mọ̀.
Bẹ́ẹ̀ gbọ́ kíni?
Wípé Mr and Mrs Koyun tí wọ́n ní kí hotel. Surrogacy náà ṣe. Èmi mo dẹ̀ bá wọn kárí baby máa gbọ́mọ mi.
Ìgbà tó gba baby ṣó sign contract?
Máa gbọ́
Ṣé o gbowó? Mo ní kó faṣọ mi sílẹ̀.
Ẹ pa mí kẹ́ bá ń gbé ọmọ mi.
Fọṣọ mi sílẹ̀ jàre.
Ẹ pa mí kẹ́ bá ń gbé ọmọ Mi ò gbà, mo máa gbà ọmọ mi sẹ́.
Fọṣọ mi sílẹ̀. Ẹ̀yin security dà.
Máa gbà ọmọ mi.
Burúkú ìfún.
Àní mo máa gbà ọmọ mi sẹ́.
Oh, you know what?
Máa gbà ọmọ mi. Ẹ jẹ́ kó pa mí, àní mo fẹ́ kú sẹ́.
Àwọn boys yìí dà.
Kú sẹ́.
Lọ kú sílé yín.
Mi ò gbà, mi ò gbà.
Ilé yín ni kò lọ kú sí.
Ẹ bá mi gbé ọmọ mi o.
Ibi kọ́ ló máa kú sí. Oníranù aláìmoore.
Mi ò gbà.
Aláìmoore. Ó yá.
Ẹ bá mi gbé ọmọ mi, àní mo fẹ́ Ẹ bá mi gbé ọmọ mi.
Mo ní kẹ́yìn gáìsì káwálé kí ni kú orí báyìí. Wá máa lọ. Bọ́lá máa ṣe wèrè fún
Odidi ọmọ. Ah, ó ti ẹ̀dá. Ẹ pa mí o, mo fẹ́ kú.
Níbo lọ kú sílé yín.
Ẹ pa mí, mo fẹ́ kú.
Mo ní kò lọ kú sílé yín.
Mo ṣe tán.
Ilé yín ni kò lọ kú sí.
Ah, mi ò lọ.
Ọlámilékan Àyìnlá.
Yes, ma.
Ńlẹ́ ọkọ mi.
Yes, ma.
Ṣe dáadáa ni? Ẹ kú iṣẹ́.
Yes, ma.
Ẹ̀hẹ́n. Ń gbọ́, ṣé lóòótọ́ ni pé surrogate ni ẹ fi bímọ tó wà lọ́wọ́ ipò àtìyàwó ẹ̀?
Mami, ìgbà tí mo mú Kimberly wá sọ́dọ̀ yín, first time tẹ́ máa meet ọmọ yẹn, ẹ lọ́mọ dáadáa ni, ẹ lè like ẹ. Kí ló bá ilé ìtẹ̀ ń sọ ìwà ń sìn?
Àníṣe mo lè mi ò fẹ́ surrogate. Báwo ló ṣe máa lajú ẹ sílẹ̀ tó máa jẹ́ kóbìnrin fún ẹ ní advice tí ò dáa wípé kó lọ
Mami, èmi nìkan ṣe.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́, nǹkan kan ò lè ṣe é.
Mami, èmi nìkan ṣe.
Mo ní nǹkan ò ṣe é.
Mo ti lóbìnrin kan tẹ́lẹ̀ tí mo ti fẹ́, mi ò rọmọ bí ń bá yẹn. Wáyé tẹ́ ṣe rò pé mi nìkan ṣe, tẹ́ fi rò pé àwọn ọmọ ọlọ́mọ ni.
Ó ti ṣèrànù, ayé ẹ̀ ti bàjẹ́ ń bẹ̀. Ó wá.
I'm so sorry. I won't stand here, mami.
Ó ń lọ. Kọyùmù Ọlámilékan, ìyẹn ò ní kọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí tán o, torí wèrè yìí máa ó yìí máa pẹni tó ń tọ́jú ẹ̀, wèrè máa pẹni tó ń tọ́jú ẹ̀. Ẹ tí mọ̀ mí lọ́sàn-án ọgbọ̀n ẹ̀yàn ọmọ yìí, surrogate èyí kí n bá lé òṣì yẹn tó bá dẹ̀ rí báyìí, ó máa ṣe jẹ́ ṣíẹ́ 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 bí ẹni pẹ́sẹ̀ǹtì ni. Àṣà yìí ẹ̀ ti bàjẹ́ níbi tó ti ń bọ̀ lọ́hùn. Ó bínú lọ àbí? Kò burú, ẹ̀yìn máa wo fíìmù.
Má wulẹ̀ kí mi, má wulẹ̀ kí mi. Ń gbọ́, kí ló dé? Wọ́n lóòótọ́ odidi ọmọ lẹ́kọ̀ọ́.
Màámi, ètò ìjẹ́ wọlé náà.
Ilé kí la wọ̀? Odidi ọmọ là ń sọ̀rọ̀ rẹ̀. Ọ̀tọ̀ odidi ọmọ ọ̀wá ní àwọlé. Kí ni wọ́n lè máa bọ̀ sọ pé láìfẹ́ẹ̀tì?
Màámi, ṣé mo máa lóyún tí ẹ̀yin tẹ́ bí mi lọ́mọ ò ní mọ̀ ni?
Nígbà tí wọ́n bá ń gbé bí ẹwà.
Ó dáa o, èmi àti ẹnìkan la jọ ṣe business. Ẹni yẹn fẹ́ jẹ ojú mi ni mo ṣe fi sórí social media. Màámi, mi lóyún.
Mo sọ bẹ́ẹ̀ náà, mo jẹ́rìí ẹ̀ náà pé kọ̀kọ̀ kò lè rí bẹ́ẹ̀. Wọ́n ló lóyún, ọmọ tó wá bí dà?
Màámi, ẹ dúró, ṣé mo máa lóyún tí ẹ̀yin tẹ́ bí mi lọ́mọ ò ní mọ̀ ni? Màámi, mi lóyún, bẹ́ẹ̀ ni mi bímọ.
O lóyún, ò sì bímọ?
Mi ò lóyún o.
Ẹ wá gbà ni. Èwo la wá fẹ́ gbàgbọ́ mbẹ́? O lóyún, ò sì bímọ. Ebi èèyàn lọ sọ fún wa, ṣé wọn ò wá rí ní àsọ?
Iṣẹ́ ẹni tí ò bá lóyún máa ń bímọ ni? Màámi, mi lóyún, bẹ́ẹ̀ ni mi bímọ. Ẹ wo, ìsọkúsọ náà ń sọ o, má dá wọn lóhùn.
Ọmọ oníkebèkebè tí Àbẹ̀bí mú lu Èkó, òun ló ń sọ kí nínú abúlé pé bí ẹ bá ti mú wọn débi, ẹ mú wọn lọ o, bí ẹ bá ti bímọ o, wọn gbọmọ lọ wọn o, wọn tọ ọmọ ọmọ ní ayé máa dídàkudà o. Ọmọ sí adi tá a sọdá díẹ̀ tá a wá ń tà kí ni máa o lóyún, ò bímọ.
Mi lóyún, màámi.
Tó Ọlọ́run tiẹ̀ ní ju rírú ẹ̀.
Àbí
èèyàn máa tọ́ ọmọ.
Màámi o.
Ẹ ọkọ mi, ò bá má ti ṣe bẹ́ẹ̀ yẹn. Èèlò lówó tó béèrè lọ́wọ́ wa ládùúgbò gbogbo owó tá a ti fún un látijọ́ yìí?
Ibi tọ́rọ̀ wà gangan ló ṣe ẹ̀sán ń sìn ládùúrú owó tá a ti ń fún. Mi ní jẹ́ kó sọ mí di money making machine now. Àbórí kó fẹ́ máa take advantage wa nìyẹn by asking for money all the time. Ó wà ridiculous now. Má ṣe jẹ́ kéèyàn kan take advantage wa. Tó bá tiẹ̀ fẹ́ béèrè owó yẹn náà, kò ní béèrè bí ẹni tó lọ́pọlọ. Hello, ọmọ mi Àkọ́rí ọlá ńkọ́? Ta ló sọ fún pàkọ́rí ọlá mo sọ ọmọ mi?
Síbẹ̀síbẹ̀, ìyẹn ò tí tó nǹkan tó yẹ kó bá mú mi jalè lórí.
Tí mọ́mí yẹn gbàgbé ń pa ẹ̀, máa handle it. I'll handle it.
Ọkọ mi.
Yes.
Ǹjẹ́ o tiẹ̀ gbọ́ nǹkan tó ń lọ lórí social media?
Ó mà ti go viral gan ẹ láàrin Fọláwẹ̀ àtọ̀gá ẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n yẹn ó wà inconsequential, kò ń ṣe nǹkan tó ìyẹn gbọ́dọ̀ kàn wá náà. Ọ̀rọ̀ social media, nǹkan tó bá jẹ́ ti social media dúró sórí social media ń bẹ̀, kò kàn wá náà. Kí ló tó ń bother rẹ̀ pẹ̀lú yẹn? Well, we just find a time, Maybe by next week mo ti arrange ẹ̀ ká ṣe lọ sí America. Ọlọ́run dẹ̀ bẹ́ mi ṣe tẹ́lẹ̀, doctor ni mo need the bed rest. So by the time tá a fi máa dé, gbogbo ariwo wèrè yẹn á ti die down.
Àti lọ sílẹ̀. Better.
Get me something to snack on, please.
All right, darling.
Ọkọ mi, ó dẹ̀ jẹ́wọ́ fún mi, kó sọ tòótọ́. Jẹ́wọ́ fún mi, torí ẹ nǹkan táyé ò bá rí wọn kì í purọ́ ẹ̀ mọ́ yàn. Ìyàwó ta ni Kimberly nínú gbogbo àwọn ọ̀rẹ́ ìtẹ́jọ́ ń rìn tẹ́lẹ̀?
Ìyàwó ilé mi ní Kimberly, kì í ṣe ìyàwó ẹnì kankan.
Ọlámilékan, èmi máa ní mo bí ẹ̀.
Alájà, Kimberly ní past tiẹ̀ bí gbogbo àwọn èèyàn náà ṣe máa ń ní. Past Kimberly ò kì í ṣe tìrìkùrì. Tó bá tiẹ̀ wá jẹ́ tìrìkùrì gan, mami, èmi ti fẹ́ ní ó dẹ̀ ti bímọ fún mi.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Àá. Irú ọ̀rọ̀ rẹ̀ ń wo nìyẹn? Ọmọ tó wà lọ́wọ́ Kimberly kò ń ṣe tiẹ̀. Ṣé dúró náà, ṣé ìwọ ò sí lórí social media ni? Àṣírí ọ̀rọ̀ yìí ò bò mọ́.
Mami, ẹ mọ̀ pé speculation in Islam is haram. Apá kan àbá dídá níwájú Ọlọ́run ẹ̀ṣẹ̀ ni. Ẹ ṣe máa tẹ̀lé nǹkan tó ń sọ lórí social media. Mami, Mùsùlùmí ni wá náà. Astagfirullah, mami, I am disappointed. I must let you know the truth. Látọkàn mi wá, ẹ foríjì mi o, but I'm very, very disappointed.
There is no smoke without fire.
Mami, it is haram. What you're doing right now, what you're saying is haram.
Kò burú.
Islamically, ẹ mọ̀ pé Ọlọ́run kọ́. Ẹ ṣe máa pẹ̀lú nǹkan tó ń sọ lórí social media, ẹ dẹ̀ máa fi judge ilé mi. Mami, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi now, not even now. Please now. Astaghfirullah alazim. But mami, this is not fair.
Ìyàwó ta ni Kimberly? Ta ló lọ́mọ ọwọ́ ẹ̀?
Help! Help!
أعوذ بكلمة التامة من شر ما خلق. Aláyé, àwọn aláìní àwọn fẹ́ máa dojoojúmọ́ báyìí kẹ́. Ah. Ah. أعوذ بكلمة التامة من شر ما خلق. Kí ló dé?
Ọ̀gá. Ah, ọ̀gá. Ah, ọ̀gá. Help! Help! Ọ̀gá.
What's happening?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá.
Ọ̀gá.
Ọ̀gá. Ọ̀gá. Kí ló ṣe wọ́n?
Ọ̀gá.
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 Fọ́nà ẹ̀dá mo fẹ́ lọ́wọ́ jáde.
Hospital.
Help!
Help! Help!
Ọ̀gá.
Help! Help! Help!
Hello. Ọ̀gá. Ẹgbẹ́ wọn ọ̀gá ni o. Nǹkan tó bá mi sọ láàárọ̀ ẹ̀ nípa dókítà nìyẹn. Ojú mi náà dẹ̀ ni dókítà ṣe ń reply ẹ̀.
Láàárọ̀ yégi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ò mọ̀ mi, ara àwọn ètò tí Ọlọ́run máa ń ṣe tí òun wọ́n ṣẹ̀dá láyé kan nìyẹn. Ẹ ò mọ̀ mi, kò sí ẹnìkan tó lè pa ẹ̀dá ẹgbẹ́. Ẹ wò mọ́ mi, ṣe rí, kò sẹ́nì kankan tó pa ọ̀rẹ́ mi.
Ó wù Ọlọ́run ló Ṣọlá.
Má sọ bẹ́ẹ̀ mọ́ àfà. Ah, mo ní kó má sọ bẹ́ẹ̀ mọ́. Wá wá, má yẹ kí n bẹ̀ jà o. Má jẹ́ kí n bẹ̀ jà o. Ó mọ̀ mí o. Àti kékeré ẹ̀ ló ti mọ̀ mí o. Ó mọ̀ pé mi rẹ̀ kí n sì ń di àbòsí. Má yẹ kí n bẹ̀ jà o. Torí mò ń sọ fún ẹ ń sìn, o ò fẹ́ gbọ́. Ọmọbìnrin yìí ló pa ọmọ mi o. Kí ló yẹ lẹ́nu? Kí ló yẹ lẹ́nu? Àjẹ́ ni ẹ́. Ó dẹ̀ mọ̀ pé mo mọ̀ pàjẹ́ ni ẹ́. Ṣùgbọ́n nǹkan tí wo ò mọ̀ ni pé èmi fúnra mi mo ṣe jókòó yìí, àjẹ́ ni mí. Bẹ́ẹ̀ ni, àjẹ́ ni mí. Èèyàn kì í níná láàrọ̀ kí títa má jó ni. Sórí ọmọbìnrin látìgbà tó ti mọ̀ wípé mo ti mọ àṣírí wípé surrogate làwọn fi bí ọmọ yẹn, mo dẹ̀ lọ gbé náà, mo lọ gbé ba, mo jẹ́ kó mọ̀ wípé èmi o, èmi ti mọ̀ o. Àtìgbà yẹn báyìí ló ti kẹ́yìn èmi àtọmọ mi síra wa. Látìgbà yẹn mo wá bẹ̀rẹ̀ sí láàlá yìí nípa ọmọ mi. Màṣá máa lálàá nípa ọmọ mi ṣá, máa lálàá nípa ọmọ mi ṣá. Kí ló dé, kí ló dé? Bó ṣe dijọ́ kan nìyẹn. Ọmọ tó bá wọn kárí bèbí ìyẹn surrogate mother ọmọ, bí wọ́n ṣe mú ká mi mọ́lẹ̀ nìyẹn. Èmi ò gba gbogbo nǹkan tí ẹ sọ yẹn gbọ́ o, ṣùgbọ́n mo tún gbàgbọ́ torí pé mo mọ ọmọ tí mo bí. Àmọ́ mọ́mọ́ mi gan, ó gọ̀, ó gọ̀ tó bá ti jẹ́ pé lórí ọ̀rọ̀ pé olóbìnrin dé àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni, ó gọ̀ díẹ̀. Ṣùgbọ́n ẹ máa ṣe favour kan fún mi.
Okay.
Ṣẹ̀bẹ́yìn ni ẹ sọ pé ẹ bá gbé bébì?
Bẹ́ẹ̀ ni ma.
Màá fẹ́ kẹ́ pé nọ́mbà Kọ́yùm nísìn kó wá decline ẹ̀ kí n rí.
Ìyá ọkọ, ẹ rọra ṣe. Ẹ fà àwọn ọmọ sílẹ̀ kẹ́ jẹ́ kí wọ́n ṣayé wọn. Ẹ jẹ́ kí kankan eléyìí ó ta yín ní ìdí. Ẹ má gbógun táwọn ọmọ yìí o. Bọ́kọ bá ti mojú ara, ẹ fi wọ́n sílẹ̀ kẹ́ jẹ́ kí wọ́n gbé. Ṣé báwọn lọ́mọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá ro ọwọ́?
Hello, sir.
Hello, ṣé mo ti sọ fún ọmọkùnrin pé kó má pè mí mọ́? Ṣé lórí ọ̀rọ̀ ọmọ mi ló ń pè mí fún àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ti sọ fún ẹ, má pè mí mọ́. Ọmọ mi lọmọ mi o, ó ti ṣiṣẹ́ ta rán ẹ o, má pè fóònù mi mọ́.
Ṣe tẹ́ kẹ́ má bá kàbùkù o.
Ó ti yé mi báyìí.
Má bá ṣàṣetẹ́ o.
Ó yá, bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Báyìí mi bí pé ṣé ọmọ tá à ń sọ yìí, ọmọ tó bí fọ́mọ mi yìí tá à ń sọ yìí, bí pé ṣé fúnra rẹ̀ ló fún inú ara ẹ̀ gbóyún ọmọ yẹn ni.
Ẹ wò mọ́ mi, ṣe rí ọ̀rọ̀ tí ẹ dálẹ̀ yìí, kò ń ṣe ọ̀rọ̀ ta lè sọ ń bíbá yìí o, nítorí pé àwọn oníwèé ìròyìn wọ́n ti ń fimú fílẹ̀ káàkiri, wọ́n fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí. Òun ló fà á tó yẹ pé máa ń wà bí ngbà mi, mo máa ń wà nílé ìwòsàn, mo dẹ̀ máa ń wà nílé ọ̀rẹ́ mi. Ẹ wò, ẹ má jẹ́ ká dá yẹn lẹ́sìn, ẹ jọ.
Kò ń sọ̀rọ̀ tá a ti lè sọ ń sìn àbí?
Bẹ́ẹ̀ni.
No problem, no problem.
Yes, ma.
Ṣùgbọ́n wá bẹ́ẹ̀ mi sọ fún un pé mo fún un ní ìjọ́ 8. Tá a bá ṣe ń parí 8 day prayer Kọ̀yún, kó bá mi gbé ọmọ mi sílẹ̀, kó dẹ̀ kó gbogbo ankara ẹ̀, kó wábi tó bá máa gbà lọ gbà lọ. I don't want to see her again.
Èmi kò ní mú kókó mi. Mi ò lè pakọ̀ yìí mú láéláé. Èmi kò ní mú kókó mi. Ah, irú àyànmọ́ wo ni mo ní lọ?
Ẹni wọlé mi wá o. Ẹni wọlé ẹ wá. Kò ní wọlé wá
Bá mi súnmọ́ kó gbọmọ lọ́wọ́ ẹ̀, kó lé kó kẹrù ẹ̀ bọ́ dà síta.
Níbo?
Sórí.
Níbo? Ká súnmọ́ ta ni? Ta ni kó gbọmọ lọ́wọ́ mi? Ẹ wò ìyá, ẹ fẹ́ kí wèrè ọ̀pẹ ni tó ń wò ó. Ẹ má frustrate life mi bẹ́ẹ̀ ṣe frustrate life ìyàwó ọmọ yín tó kọ́ lọ.
Kò sígbà tí èmi ṣẹlẹ̀ sí ẹ, ó ti yín pín, ìwọ náà máa lọ ni. Ó máa lọ ni. Jẹ́ kí n tún wá láàyè ẹ. Sórí ọmọ ọlọ́mọ tó ní ọmọ, ó ti wà nítòsí, ó dẹ̀ máa gbà.
Nǹkan ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹni tó bá dẹ̀ lọ́mọ òun ló máa ṣopó ń bíbá yìí ó ló pọ̀ kankan tó fẹ́ ṣe nu ilé mi.
Ẹ wo màmá, màmá, ìṣẹ́jú díẹ̀ ló kù tẹ́ fẹ́ fi tẹ́. Ẹ máa tẹ́tẹ́, ẹ máa fà tẹ́tẹ́ dì í. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé rí ẹnikẹ́ni tó bá fẹ́ gba ọmọ mi lọ́wọ́ mi, á jẹ́ pé ó ti rẹ́dì láti kú pẹ̀lú mi àtọmọ yìí. Tàbí tó bá ti ń bọ̀ wá gbọmọ lọ́wọ́ mi, kẹ́ ẹ bá mi dá ọmọ méjèèjì, ọmọ méjèèjì mi, kẹ́ ẹ bá mi dá padà.
Àbó máa gbọ́dẹ̀ wèrè, ọmọ méjì wo? Ń gbọ́dọ̀ ti rá ọmọ méjì yẹn, ọmọ méjì wo ló ń sọ?
Ẹ wò ó, ọmọ mi méjèèjì tí kò yún mọ ọmọ yín tó fi mọ́tò pa lọ́jọ́ kìíní àná, àfi kẹ́ bá mi dá padà. Bí bẹ́ẹ̀ bá kọ́, gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ gbogbo wa.
Wá àfàtúnṣe gbọ́.
Alájà.
Ṣó bímọ méjì ló tọ́?
Nǹkan tá a máa fi ṣe sùúrù nìyẹn o. Ẹ wò ẹ, kọ́rọ̀ wa má bàa wá dàbí àdá tó lọ wá sínú takùn ni. Tí ọlọ́dẹ tó ní àdá ò bá ṣe sùúrù, kò ní fara rí lọ.
But ọmọ ọmọ mi lélẹ́yìí, ṣé kí wọ́n á fọmọ ọmọ mi lẹ̀ fún kó máa gbé lọ ni?
Alájà, nítorí Ọlọ́run àti tànàbí mọ́mọ́.
Sallallahu alaihi wasallam.
Ẹja àfi sùúrù tó ni mò ń sọ.
But ọmọ ọmọ mi, surrogate ló fi bí.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Èmi Àníkẹ́. Ẹ ti ẹ̀ dúró. Àníkẹ́, ìgbà wo ló wá yọ̀dẹ̀ tó le tó yìí? Tẹ́lẹ̀ yìí wá máa fi búrẹ́dì tá a máa fi kó mi lómi atajẹ́. Mò ń bọ̀, mi ò tí ì dé.
Ẹjọ́ lè fẹ́ rò, ọ̀rọ̀ kí o lè ta mọ́. Ẹjọ́ lè fẹ́ rò, máa jẹ́ ká gbogbo wọn yẹn bí ọmọ mi ní. Bẹ́ẹ̀ ni mo fún yín, bẹ́ẹ̀ ni mo sọ. Ẹgbọ́n, ẹ̀yin náà fẹ́ gbọmọ lọ́wọ́ mi, ẹ fẹ́ gbọmọ lọ́wọ́ mi àbí? Àdìsẹ́ fẹ́ gbọmọ lọ́wọ́ mi, ẹ fẹ́ gbọmọ lọ́wọ́ mi, ẹ fẹ́ gbọmọ lọ́wọ́ mi, ọmọ ẹlẹ́, ẹ fẹ́ gbọmọ ẹlẹ́, ẹ fẹ́ gbọmọ ẹlẹ́ lọ́wọ́ mi. Ah, mo bá dára o, mo fẹ́ gbọmọ lọ́wọ́. Ah, ọmọ mi, ah, mo fẹ́ gbọmọ mi, yẹ́.
Afánúrù, ó yá, ṣí gate, ṣí gate yẹn.
Tó o bá ṣí gẹ̀ẹ́tì yẹn, tó o bá ṣí gẹ̀ẹ́tì yẹn, fáànù ikú apá ẹ́. Tó o bá ṣí gẹ̀ẹ́tì yẹn, ikú apá ẹ́. Tó o bá ṣí gẹ̀ẹ́tì yẹn, ikú apá ẹ́.
Ẹ jẹ́ sí.
Tó o bá ṣí gẹ̀ẹ́tì yẹn, ikú apá ẹ́.
Ẹ jẹ́ sí,
Ikú apá ẹ́. Wọ́
Ẹ wọ ẹ bá mi
wọ́n jọ yín lójú.
Ẹ má ṣe, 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 nítorí Ọlọ́run, ẹ má ṣe, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àbí ẹrẹ.
Ẹ má sọ Ẹ má sọ
Àbí ẹrẹ.
Mo máa fẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìwọ yóò sì yá jẹ.
Nítorí Ọlọ́run bí mo mọ̀, ẹ má ṣe, mo dára. Ẹ má
Àbí ẹrẹ.
Ẹ má sọ mọ́lẹ̀ o.
Ẹ̀wọ̀n ló ń lọ.
Ìyá ọkọ, ẹ rọra ṣe. Ẹ fà àwọn ọmọ sílẹ̀ kẹ́ jẹ́ kí wọ́n ṣayé wọn. Ẹ jẹ́ kí kankan eléyìí ó ta yín ní ìdí. Ẹ má gbógun táwọn ọmọ yìí o. Bọ́kọ bá ti mojú aya, ẹ fi wọ́n sílẹ̀ kẹ́ jẹ́ kí wọ́n gbé. Ṣé báwọn lọ́mọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá ro ọwọ́? Ṣèbí wọ́n fẹ́ràn ara wọn náà fi fẹ́ra wọn sílé. Ìwọ̀nba ní tìyá ọkọ o. Màmá ọkọ jọ̀ọ́ ṣe mẹ́dọ̀. Kẹ́ má bá ṣàṣetẹ́. Kẹ́ má bá kàbùkù o.